Al-Islam, ma huwa al-Islam? What is Islam? Kí ni à ń pè ní Islam? Islam ní jíjupájusẹ̀ sílẹ̀ fún Allah, Muhammadu, Kùránì, Hadisi àti Saudi pẹ̀lú àwọn 1,000 akéwùtọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò. Ìkí aṣọ bí àlùbọ́sà tán ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, a máa wé láwàní òfò, láwàní ìyà, láwàní àdánù káàkiri ìlú tán máa ro gbogbo bọ́ọ̀rọ̀ Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn kí wọ́n lè gbé ọ̀bẹ lé ẹ lọ́rùn, kí wọ́n dúnbò ẹ dànù pẹ̀lú fífi iná dẹ́rù bà ẹ́, fífi àlùjànnà tù ẹ́ lójú àti fífi ìyà inú sàòkú tí wọ́n ń pè ní sàárè bá tiẹ̀ jẹ́ kó lè gbọ́ ohun tó ń sọ. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ẹni tó bá fẹ́ kọ́lé, ó di dandan kó ṣe pílà. Ìwọ tó o bá fẹ́ tún ìgbésí ayé ara tiẹ̀ ṣe, o gbọ́dọ̀ ní pílà. Ìwọ tó o bá fẹ́ fẹ́yàwó, o gbọ́dọ̀ ní pílà tó ń pè ní òpómúléró. Ìwọ tó o bá jẹ́ olórí ilé, o gbọ́dọ̀ ní pílà fún fámílì tiẹ̀. Bàbá pílà kan ní, ìyá pílà kan ní, ojúṣe tó ní kálukú ń ṣe nínú ẹbí, pílà kọ̀ọ̀kan lóníkálukú dìmú. Bẹ́ẹ̀ ni Ìsìláàmù ṣe ní òpó. Náà kí ni àwọn òpó ẹ̀sìn Ìsìláàmù yìí gangan tó fi jẹ́ pé tí wọ́n bá bá ọ̀kan nínú àwọn òpó yìí lọ́dọ̀ tiẹ̀, kò sí nínú Ìsìláàmù mọ́? Àkọ́kọ́ nínú òpó ẹ̀sìn ìmàle, òun ni ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Ìkejì, ìkọ́mú sọláàtì. Ìkẹta, ta ìzakati. Ẹ̀kẹrin ńkọ́? Sọ́mù rọmọdọ́nù. Ìkarùn-ún, ajalẹ̀bẹ́tì lẹ́mọ́nísítàtọ̀ ilé ìṣẹ̀bíl. Ìkẹfà, jihad. Ó gbọ́ mi dáadáa, jihad. Bí ìwọ náà ṣe gbọ́ jihad yẹn, àyà ṣe gbà. Àwọn àfọwọ́n sọ fún ẹ, wọ́n ní sọ fún ẹ pé jihad wà lára òpó ìmàle, torí pé tó bá ti gbọ́ eléyìí, ó máa jápa ní. Jihad gangan ní òpó tí gbogbo òpó márààrún tó kù tó jópó Ìsìláàmù dúró lé lórí. Tí ẹ bá fi lè yọ jihad kúrò nínú Ìsìláàmù, Ìsìláàmù ti lulẹ̀ nìyẹn. Náà kí ni ìtumọ̀ ashhadu an la ilaha illallah? Eléyìí ni pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ẹ láburú, ó gbà fún Allah ni, kò nígbàgbọ́ pé ọ̀dọ̀ Allah ló ti wá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bí kò apply fún visa Amẹ́ríkà àbí UK àbí Europe, Schengen visa, kó má rí gbà. Bí kí ìyàwó tiẹ̀ kúkú toyúntoyún ká má rí, bí kí ọmọ tiẹ̀ ọmọ 30 ọdún kó yàn kú ká má rí, bí kò bí dọ̀dọ̀yọ̀ lọ́mọ kó sọ pé àmúwá Allah ni, kò dẹ̀ gbà sí Allah lẹ́nu. Bí kò ṣòwò kò ṣọ́ọ̀tì kó má rírí kankan jẹ, kán ní àmúwá Allah ni, kò dẹ̀ gbà pé Allah ló ń ṣe lóòótọ́. Bí kò fẹ́ dóbò kí ẹpọ̀n ẹ má le, kó sọ pé àmúwá Allah ni, kò gbà fún Allah o. Bí kí ìwọ obìnrin kò wá nǹkan oṣù tiẹ̀ títí títí kó má rí, láì dẹ̀ kí ṣe pé olóyún, kó wá ní kó má béèrè ìbéèrè yìí pé àmúwá Allah ni, Allah ń dán ẹ wò ni. Bí kò rìnrìn àjò kó lásídẹ́ǹtì kó kú dànù, kó sọ pé àmúwá Allah ni, inna lillahi wa inna ilayhi raji'un. Bí kí ìyàwó tiẹ̀ kó gbóyún ọmọ àlè, oyún ọmọ àfáà, kó wá gbogbo wá fún wọn, kí ìwọ máa ṣiṣẹ́ bí akúra ọmọ márààrún tí ìyàwó tiẹ̀ bí fún ẹ, kó wá jẹ́ ọmọ àlè tó gbé wá láti ọ̀dọ̀ àfáà kan ni, ibi tí àfáà ti ń yọ òbò ìyàwó tiẹ̀ kẹ́pọ̀n sí, kó padà wá yá lẹ́yìn ibi tó ti wọ bí i 63 years, kó wá padà rí pé gbogbo iṣẹ́ tó ti ń ṣe bọ̀ for the past 40 something years, àwọn ọmọ àlè tí ìyàwó tiẹ̀ lọ gbóyún wá látọ̀dọ̀ àfáà tó wá gbé fún ẹnì wọ́n ń tọ́ káṣírí wá tú, kó wá fẹ́ ní stroke àbí kó wá ní stroke tán, kí àáfàá wá gba àwọn ọmọ tiẹ̀ padà, kí ìyàwó tiẹ̀ wá fi ẹ́lẹ̀ kó padà sọ́dọ̀ àáfàá pé òun fẹ́ padà lọ jókòó tiẹ̀ rò, òun fẹ́ lọ jókòó ti bàbá àwọn ọmọ tòun gangan, kí àwọn èèyàn máa pàrọwà fún ẹ wípé àmúwá Allah ni, pé kò gbà fún Allah. Àwọn wọ̀nyí tá ń ká lẹ́yìn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ló fi gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Allah. Àṣàdáta láìláì làwọn yẹn ò yẹn ìtumọ̀ ẹ̀ là ń tù yìí. Bí kò ṣẹ̀ṣẹ̀ kọ́lé, ilé dàwó, kó pa àwọn èèyàn rẹpẹtẹ, kó wá dèrò ẹ̀wọ̀n láti ibẹ̀, kọ́ ní àmúwá Allah ni, kò gbà fún Allah o. Bí kí ilé ẹ̀ jóná, tó bá tẹ̀ jóná, ó yìí fi ẹ̀ ju kó wó kó pa àwọn èèyàn lọ, kó wá ní ẹjọ́ ìjọba lọ́rùn, kí àwọn fámìlì oṣiṣẹ́ abẹ́ síbẹ̀ fa wàhálà pé àwọn fẹ́ gbowó tán owó ẹ̀mí. Bí kò ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ nílé iṣẹ́ ńlá bíi Chevron yẹn tó ń gba bíi ₦7 million lóṣù, kó má tẹ̀ tí kòṣù kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan péré tó ṣe resume iṣẹ́ kan sáàkẹ́, wàá máa ké pé kí ló ṣe, kán ní àmúwá Allah ni, kò gbà fún Allah. Bí kí àjálù ṣá máa jálù ẹ ṣáá, gbogbo aburú ayé yìí tó bá ti ń jálù ẹ, ò gbọ́dọ̀ wá solution kankan, torí pé kí ni? Allah ló ń ṣe gbogbo nǹkan, Allah ló mọ gbogbo nǹkan, Allah ló rí gbogbo nǹkan, Allah ló dá gbogbo nǹkan, Allah ló ń ṣe gbogbo nǹkan. O gbọ́dọ̀ nígbàgbọ́ nínú Allah pé àmúwá Allah níṣẹ́. Ìyẹn la fi ń tú wípé ashhadu an la ilaha illallah, ìtumọ̀ ẹ̀ là ń tú yìí pé kò nígbàgbọ́ tọkàntọkàn nínú Allah. Wọ́n máa sọ fún ẹ wípé ah, pẹ̀lú gbogbo aburú tó ṣe, ó dẹ̀ lè jẹ́ gbogbo aburú tá a kà á lẹ́yìn, ó lè jẹ́ wọ nìkan gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ sí ìwọ àti ìdílé ẹ̀. Kọ́ máa sọ fún ẹ pé Allah ń dán ẹ wò ni. Note wípé Allah ò tiẹ̀ mọ̀ yán dánwò, Allah máa ń dányàn tán ni, Allah máa dán ẹ tán ni. Wọ́n máa sọ fún ẹ pé àdánwò ni, pé kó máa gbà fún Allah pé Allah ló ṣe. Nínú gbogbo àdìálù tí Allah tó ń jálù ẹ yìí, wọ́n máa sọ fún ẹ pé ah, o gbọ́dọ̀ máa fagídí dúpẹ́ fún Allah ni. Tí Allah bá já àdánwò burúkú lu ẹ̀dá, ẹ̀dá tó gbọ́dọ̀ máa dúpẹ́ ni kí.
Aburú míì má lè bá àjálù yàn, nítorí pé kí ni? Inú Allah máa ń dùn tí àdánwò bá jálù yàn, nítorí pé kí ni? Kí Allah tó bless ẹ o, yóò kọ́kọ́ dán ẹ wò. Ara àdánwò Allah òun ló ń rí tí ayé ẹ̀ ṣe polúkú muṣu, tí ayé ẹ̀ jóná bí gúgúrú ṣáńkíṣà yẹ o. Àdánwò Allah ni. So o gbọ́dọ̀ máa dúpẹ́ torí pé alápàdúpẹ́ ni Allah. Gbogbo aburú ayé tó bá ń sọ̀kalẹ̀ bàgẹ́ sẹ́nu ọ̀nà tiẹ̀, má fọ̀, má rò ó, má food, má kà, má wá emotional, má kè, má sápamọ́, má béèrè ìbéèrè, má tọ̀ àwọn àgbà lọ, má fura sí anybody. Àwọn Allah náà ni, torí pé Allah ń dán ẹ wò ní. Ìgbàgbọ́ ló gbọ́dọ̀ fi gbé, torí èyí tó ju eléyìí ó ti ṣẹlẹ̀ sí Muhammadu, ó ti ṣẹlẹ̀ sí Ayubu, ó ti ṣẹlẹ̀ sí Shuaibu, ó ti ṣẹlẹ̀ sí Zakariya, ó ti ṣẹlẹ̀ sí Musa, ó ti ṣẹlẹ̀ sí Harun, ó ti ṣẹlẹ̀ sí Ibrahim pàápàá tó jẹ́ bàbá ìgbàgbọ́. So kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí lè àdánwò là láti gbèlú ẹ tó ń complain? Àwọn wọ̀nyí tó jẹ́ àwọn ànábì Allah tí aburú ti ṣẹlẹ̀ sí wọ̀nyí ló gbọ́dọ̀ mú ní role model o. So wàá wò pé wọ́n ní lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ ń bọ̀. So nǹkan tí ìgbàgbọ́ nínú Allah tó mẹ́ni lélẹ́yìí, ìwọ̀nba díẹ̀ lásọ yìí. Allah tó ń dán ẹ wò, tó já àjálù àdántán tó gbélú ẹ gbà yà yìí, ká má rè àdánwò ní jálù wa o. Allah yìí, ǹjẹ́ báwo ló ṣe rí gan? Ṣó dá Allah mọ̀? Ẹ̀ Allah aládánwò ṣó dáhùn? Màá jù àlà fún yín sí, farabalẹ̀ kó máa gbọ́ mi. Fún ẹ̀yin tẹ́ bá jẹ́ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Ilé Kéwú TV ló ń pè bí, ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú. Ẹ máa subscribe, ẹ máa like, ẹ máa share lógúnlógún, kẹ́ máa share lọ́pọ̀lọpọ̀, kẹ́ máa comment ká lè dàgbà papọ̀. Èmi mọ̀kọ́dà mọ́álì mọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, ògbórí Álímì Álímì ọ̀dàlẹ̀ bàbá ńlá kú bàbá. Àwọn Fúlàní Ìlọrin, èmi tún ní Mufti YouTube ilé àsìmí tuntun ni. Èmi ò ní disappoint yín fúngbà kankan. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fi ojoojúmọ́ support wa, tẹ́ ń fi ojoojúmọ́ ṣe ohun tó dáa lórí ìkànnì, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tá a lè dárúkọ, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a lè dárúkọ, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a mọ̀ rí, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a mọ̀ rí, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú akitiyan, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ jẹ́ kí gbogbo àjọ mọ̀ pé ohun tó so wá pọ̀ kò ní tú wá ká o. Ilẹ̀ káàárọ̀ òjíire gangan la ṣe wà ń bíbà. Ire tó bá mọ̀ pé ọmọ káàárọ̀ òjíire àtàtà ni ẹ́ tọkàntọkàn, ìkànnì Ilé Kéwú TV, ìdí tó fi wà ń bíbà fún ẹni, ìkànnì tó ń ṣojú ọmọ Yorùbá mi gbogbo ní. Tó bá ti ń wọlé, ẹ jẹ́ kí gbogbo àṣẹra wa lóṣooṣù ọwọ́ ká gbárùkù ti ìkànnì yìí kó lè dàgbà sókè. Kí là ń sọ bọ̀? Àní báwo ni àlá aládánwò tó ń ju àdánlò owó lu gbogbo ẹ̀dá, tó wọ́n pé òun ló olùkápá gbogbo ẹ̀dá, òun ló ń mọ gbogbo nǹkan, òun ló ń dá gbogbo nǹkan, òun ló ń rí gbogbo nǹkan, òun ló ń ṣe gbogbo nǹkan, òun ló ń dán gbogbo èèyàn wò, òun ló ní gbogbo aburú ayé àti aburú ọ̀run, òun ní kápá ẹ̀ lọ́wọ́. Báwo làlá òun ṣe rí gangan? Ó yá, kí ni Súnà Nìsa 53:79 sọ pápápá? Abdullahi bùnà Amir bùnà Al-As, òun ló gba àdìsí wá. Kí ló ń jẹ́ àdìsí? Ìtàn ẹ o, ìròyìn ló ń jẹ́ àdìsí ẹ o. So kí ló sọ pápápá? Ó ní ani nabiyyi sallallahu alayhi wa sallam qala inna lil muqsitina inda Allahi ta'ala ala manabira min nurin ala yamini rahmani allazina ya'diluna fi hukmihim wa ahlihim wa man walu. Qala Muhammadu fi hadisi wa kilta yadayni yaminun. Ìtumọ̀ ẹ ní pápá lédè káàrọ̀ òjíire, ẹni tó gba àdìsí yìí wá tó jẹ́ Abdullahi ibn Amir ibn al-As, ó sọ wípé Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Allah, ó sọ pé àwọn tó bá ṣe dáadáa sí ẹbí wọn, sí ará wọn, sí ọ̀rẹ́ wọn, sí ojúlùmọ̀ wọn, sí àwọn alábàágbé wọn. Má gbàgbé tí àdìsí àbí Quran verse bá sọ pé kò ṣe dáadáa sáwọn èèyàn, mùsùlùmí ẹgbẹ́ ẹ ni o. Àṣẹ máa kà lórí ìkànnì yìí fún ọ̀tọ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, tí ò bá yé ọ̀rọ̀ tí mò ń sọ, lọ máa wo àwọn fídíò àti ṣe sẹ́yìn àti ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́. Àdìsí yìí sọ mí báyìí pé ìwọ tó bá ṣe déédéé, tó bá ṣe dọ́gba dọ́gba, ìyẹn fún ẹ̀yin àwọn ẹlẹ́sìn bíi ìmàle bíi tiẹ̀, tí bàbá ò bá ń ṣe ìmàle, tí ìyá ò ń ṣe ìmàle, tí ọmọ ìyá ò ń ṣe ìmàle, ọkọ ẹ̀ àti ìyàwó ẹ̀ tí wọ́n bá ń ṣe ìmàle, má ṣe dáadáa sí wọn, má ṣe déédéé sí wọn, kó máa bá wọn jà ní o, kó máa dènà dè wọn, kó máa gbá wọn mú, tí wàhálà bá dé kó máa kọ́ta láìkìtì náà mú wọn, kó máa bẹ́ wọn lórí dànù, kó máa dúnbù wọn. Tí Kúránì sọ, táàdì sọ nìyẹn o. Gbogbo ibi tó bá ti rí nínú Kúránì tó bá ti ń sọ pé kò ṣe dáadáa sára ilé ará òde, mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ ni. Torí èyí ò ní yẹ dáadáa tó bá ń wo àwọn mùsùlùmí látòkèèrè tó súnmọ́ wọn, ẹ ò àìsúnmọ́ wọn lè ò mọ̀ ṣe wọn. Ìwọ lọ gbé láàrin wọn. Bí tó bá ti rí pé mùsùlùmí pọ̀ díẹ̀, ìwọ lọ gbé láàrin wọn, wàá rí pé gbogbo tí Islam alákùránì Saudi kọ́ ọ ló ń ṣe. Báwa ṣe ń pìṣẹ́ ń bí àwọn òbẹ̀sìn jẹ́, gbogbo bó ṣe jẹ́ lèmi ń sọ. Ìwọ náà lọ ṣe visibility study yẹ, kó lọ wò ó pé first eye witness ìwọ náà fẹ́ jẹ́, kí wọn náà kàn wò ṣùṣù kó níbi táwọn mùsùlùmí pọ̀ sí, àbí àdúgbò kan, àbí inú ilé kan, kó wọn náà lọ gbé bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa sọ fún ẹ tó máa fi mọ bó ṣe ń lọ. Níyì wọ́n ti engrave ẹ̀ sínú ọkàn ẹ. The moment you are called a Muslim, gbogbo òpó Islam ló fi máa kọ́ ẹ, ìlànà mọ̀mọ́dà tààlà àtàdísì ló fi máa kọ́ ẹ. So gẹ́gẹ́ bí ajé ń sọ ọbọ̀, ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ ó, àmọ́ mọ́dún sọ ìgbà wípé kí ni ẹ̀yin tẹ́ bá ṣe déédéé, tẹ́ bá ṣe dọ́gbadọ́gba tí àwọn ará ilé àtàrà òde, ẹ̀yin máa wà lápá ọ̀tún àlá àlá aláàánú jù lọ. Muhammadu sọ nínú ọ̀rọ̀ tó ń sọ sẹ́yìn wípé kí ni àlá tẹ́ máa jókòó sápá ọ̀tún ẹ̀ yẹn o, àlá yẹn o, ọwọ́ ọ̀tún méjì ló ní. So ibi tí ọwọ́ ọ̀tún ẹ̀ méjèèjì wà, ibẹ̀ lẹ máa jókòó sí yẹn. Àlá ò ní apá òsì. Ṣó ti gbọ́ dáadáa? Àlá sọ pé ẹ̀yin tẹ́ bá ṣe dáadáa o sáwọn mùsùlùmí ẹgbẹ́ yín tó jára lẹ́yìn tó jára òde o, pé ẹ máa jókòó sápá ọ̀tún òun.
Apá ọ̀tún Allah tẹ̀lé máa jókòó sí yẹn o, ibẹ̀ lọ́wọ́ ẹ̀ méjèèjì wà. So alápá ọ̀tún méjì ni Allah, kò lápá òsì. Ìyẹn Allah tó ń já àjálùlù ẹ̀ yẹn o, ó yẹ máa dé.
So Allah described in the Quran that He has a face.
Allah mentioned that we made Adam by our hands.
Allah described in the Quran that He has two hands.
The hadith says very clearly that both his hands are right.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know.
The saqi refers to Allah's shin. So he has a leg.
Surah Qalam, Surah number 68, ayat number 42. The shin of Allah is mentioned.
Allah says in Surah Al-Qalam that on the Day of Judgment, Allah Azza wa Jal would uplift and show His leg.
If you read Sahih al-Bukhari, the fingers of Allah are mentioned.
The Prophet tells us that Allah Azza wa Jal has fingers.
The Quran says that Allah has one eye, and another ayah says He has multiple eyes.
Allah tells us about Himself subhanahu wa ta'ala that He has an eye.
So all this are a direct indication that Allah has got a shape.
Ẹ jẹ́ ká tó sáré fò pápápá, ká kí a tọ́ bí ẹtu, ká sáré fò bí ìgalà wọnú Sahih al-Bukhari 6525. Kí ló sọ pápápá? Ká ló gba àdìsí wá? Ibnu Abbas. Ṣẹ́ni mo fẹ́ fi bí àlá ṣe rí gangan fẹ́ fi hàn wá ni o, ẹ má bínú. Ibn Abbas radiyallahu anha qala sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yakhtubu ala al-minbari yaqulu innakum mulaqullahi huffatan uratan ghurlan. Kí ni ìtumọ̀ ẹ̀ ní èdè káàárọ̀ òjíire? Wọ́n ní pé kí ni ó máa bá àlá pàdé, ìyẹn ẹ̀yin wo, ẹ̀yin ìmàle, lọ́jọ́ gbéǹde àlìkíyàmọ̀. Tẹ́ bá ti kú, tá ti gbé yín dìde, tá ti join eegun apá, eegun ẹsẹ̀, irun òbò, irun ẹpọ̀n, gbogbo ẹ̀ tá ti lẹ́ papọ̀, tá ti kó eyín yín padà sí yín lẹ́nu, bọ́ǹbọ̀mù ẹ tó tóbi bàǹbà yẹn tá ti lẹ́ padà mọ́ ẹ nídìí, ìwọ tó dẹ̀ nídìí pẹlẹbẹ tá ti dá padà sí ìdí tiẹ̀, gbogbo àmọ́ dàbí ọ̀rọ̀ àwọn jẹ́ ṣe ọ̀rọ̀ fèmí ti máa rí ẹ wò. Tí àlá bá ti wá dẹ̀mí padà sí wa lọ́run, tá bá wá jí dìde ńjọ́ gbé dàlìkíyàmọ̀, gbogbo wa máa wá pàdé àlá ní dá àlá mọ̀, nítorí pé kíni? Àlá ò ní wọ bàtà, ìhòòhò làlá máa wà. Ẹpọ̀n àlá 6 feet, ó máa mì báyìí, wọn ò ní dákó fún àlá. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣe ní àwọn ọkọ̀ àwọn àfáàkọ́ wa máa tún fún yín pé ẹ̀yin ni wọ́n ń sọ pé ẹ̀yin lè máa pàdé àlá ní ìhòòhò. Rárá o, àlá ló máa wà ní ìhòòhò, ẹ̀yin kọ́ lẹ máa wà ní ìhòòhò. Àlá gangan tí àlá ò ní wọ bàtà, ó tún rẹ lójú àbí màá ṣàlàyé fún ẹ, ó dàn. Ẹ jẹ́ ká tó sáré lọ pápápá sínú Sahih al-Bukhari 4848. Kí ló sọ? Anas ló gbà àdìsí yìí wá o. An Anas radiyallahu anha ani nabi sallallahu alayhi wa sallam qala yulqa fi an-nari wa taqulu hal min mazidin hatta yada'a qadamahu fatakulu qat qat. Ìtumọ̀ ní èdè káàárọ̀ òjíire, Anas ń sọ pé Muhammadu sọ níjọ́ kan wípé kí ni àwọn èèyàn yẹn, àwọn wo? Àwọn mùsùlùmí tó yẹ pé alábòsí ni wọ́n, tó jẹ́ pé wọ́n ti jẹ́ mùsùlùmí táwọn ó tún padà jóná. Gbogbo mùsùlùmí ló padà wọ náà o. Ìwọ tó bá ń rójú lọ máa wo àwọn fídíò sí wa, gbogbo mùsùlùmí ni ó jóná pátápátá. Ibi dúdú orí wọn nìkan tó fi máa ń dólẹ̀ yẹn ni ò ní jóná o. Ìmàle kí màle tí wọ́n bá ti pàdé, wọ́n bèèrè lọ́wọ́ tiẹ̀ pé kí ló fà á tí orí wọn fi dúdú, kí wọ́n fẹ́ fi dúdú orí yẹn ṣe? Dúdú yẹn ni identity ọ̀fẹ́ máa dá wọn mọ̀ nínú iná pé ah, ibi tó jóná dé yìí ó ti tó, jẹ́ kí n wá yọ ẹ́ kúrò nínú iná. Egun bá ń sá lọ máa wá yọ yín kúrò. Ibi dúdú orí yẹn, àwọn mùsùlùmí yẹn nìkan ni ò ní jóná. So Anas ń sọ ń báyìí pé Muhammadu sọ ń jọ kan wípé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí jù wọ́n sínú iná, máa bẹ̀rẹ̀ sí jù wọ́n sínú iná. Níbi tí inú bá ń bí àlá, àlá ló jù wọ́n sínú iná o. Ó máa bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn dà sínú iná wìtì. A máa pariwo pé ah, àwọn èrò inú iná dà? Ṣé ẹ̀ kù mọ́ ni? Ẹ̀yin èrò inú iná, ẹ̀ kù mọ́ ni? Ẹ̀yin èrò inú iná, ṣé ẹ̀ sí mọ́ ni o? Inú máa bí àlá pé àkó èrò pọ̀ tó nínú náà. Àlá máa wá gbé ẹsẹ̀ pàǹpà. Ṣé ẹ má gbàgbé pàdé sàkàlẹ̀ kan, wọn ní àlá ò ní wọ bàtà. Ẹ̀yin kan sọ pé àwọn èèyàn lọ́nà wọn ní wọ bàtà, àwọn èèyàn lọ́sọ pé wọn wà ní òwò. Táwọn sọ pé àlá gangan ló máa wà ní òwò, àlá ní òní wọ bàtà, wọn ò ní dákó fàlà, wọn ò ní dẹ́kun fàlà. Níbí báyìí sí ibi tí àlá bá ti wá ń béèrè pé ṣé àwọn èrò ọdún náà sí mọ́ ni, òun fẹ́ káwọn èèyàn jóná púpọ̀. Inú máa bí àlá, àlá máa wá gbé ẹsẹ̀ pàǹpà yẹn, àwa gbélé àwọn ìmàle, àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn ìsìlẹ̀ mùsùlùmí, á gbélé wọn mọ́lẹ̀ nínú náà. Àlá máa pariwo káàtì kàtì kàtì kàtì. Ìyẹn àlá tó sọ pé òun ló dáwọ̀ yìí, wípé òun ló mọ gbogbo nǹkan, òun ló ń ṣe gbogbo nǹkan, òun ló ń gbé àdánwò lu àwọn èèyàn. Àlá lélẹ́yìí òun láti kà fún yín. Ìgbà tó ti wá mọ bí àlá ṣe jẹ́ báyìí ní, kò jẹ́ kó rí ẹ pé kó ti máa mọ̀ pé àlá kì í ṣọlọ́run, àjogun ni àlá, kó máa rókì lọ́kọ̀ oníkálukú. Yẹ ká tẹ̀síwájú. Torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa, ìyẹn àwọn Fúlàní, òun náà ṣe gbé àlá wa tó wá ń lọ àlá mọ́ Ọlọ́run lọ́rùn, tó ń lo level yẹn kí ọpọlọ wa lè bá a dàrú, kí a má padà mọ ohun tí à ń ṣe mọ́, ká padà di zombie, ìránṣẹ́ ikú fún àlá ló máa padà wá sọ wá di ìránṣẹ́ ikú fún Muhammadu. Wọ́n máa sọ pé ká máa para ilé wa, ká máa para òde alájọṣepọ̀ wa, ká máa pa àwọn ọmọ wa, àwọn òbí wa, àwọn ẹbí wa, àwọn ará wa, nítorí pé kí wọn kì í ṣe ìmàle bíi tiwa. Yorùbá, ẹ fura.
Àwọn Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ló ń lò, ṣẹ̀ríà ni wọ́n ń lò, ìmúra Lárúbáwá, fìlà Fúlàní, ìdè àwọn ará Ìlọrin ni wọ́n ń sọ. Ẹ fura sí wọn, Fúlàní ni wọ́n. Yorùbá, ẹ fura, ẹ má jẹ́ kán gbalẹ̀ wa. Koríko dìde, ìlú wa dìde. Gbogbo ariwo tá à ń pa yìí, ó ti ń fojú wọn, ẹ̀kọ́ ti ń fojú mú mọ́ ọ. Má lọ nà gẹ̀rẹ́, má lọ ya múgún o. Ilẹ̀ bàbá tiẹ̀ lọ́n fẹ́ gbà, wọ́n máa wá sọ wọ́ di refugee ní Mali, wọ́n á sọ ẹ́ di refugee sí Cameroon, sí Niger, sí Chad. Nígbà tó bá ti gbalẹ̀ tiyín, tọ́dẹ̀ ti ń gbé àwọn òfin burúkú kalẹ̀, kọ́ta làyè kìtì ló ń pé kán gé yín lápá, gé yín lẹ́sẹ̀, kán gé yín lọ́rùn, àbí kán lé yín dànù kúrò lù. Wá ṣàwábi ságbà. Ìwọ tó ní visa UK, tó ní Schengen visa àbá America visa lọ́wọ́, wá ṣàwábi kan ságbà kan má lè pa ẹ. Wàá lọ di refugee síbẹ̀ yẹn títa ayérayé. Ó wà lè padà wọ̀lú mọ́, nítorí pé òfin tán ló ń lò lè bẹ́ẹ̀ lára mu. Òfin kan sáré, òfin tó máa gbé kalẹ̀, òfin tó fi máa gbàlú lọ́wọ́ yín, tó máa sáré pa àwọn ọmọ nílùú náà, máa wá ẹ̀sùn àti tẹ̀sí àti tẹ̀sí. Wọ́n bẹ̀rẹ̀ sí wá sí yín lẹ́sẹ̀. Wọn ní ọmọ ọdún 1 tó bá jí pẹ́ńsù kan gé lápá. Ìwọ tó bá ṣe obìnrin tó bá wọ ìjáàbù tó bá jáde, àwọn ọkùnrin tó bá gbá ẹ mọ́, tó bá gidi dó ẹ, o gbọ́dọ̀ report. Tó bá lè fẹ́ report, gbọ́dọ̀ ní ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin tó máa dúró pé lóòótọ́ lóòótọ́ o, wọ́n fipá dó ẹ. Jọ, ibo lè ti fẹ́ ẹlẹ́rìí ọkùnrin? Ṣé àwọn tó bá fẹ́ fipá dó ẹ yẹn, ṣé àárín títì lọ́n ti fẹ́ dó ẹ ni? Ṣé wọ́n máa ṣọ́ ẹ sáàbò ní? So ibo lè ti fẹ́ ẹlẹ́rìí? Tó bá dẹ̀ lọ complain láì lẹ́lẹ́rìí, wọ́n máa gé ẹ lórí, nítorí pé wọ́n á accuse ẹ pé o ṣe ṣìnà. Ṣìnà tó wọ́n á accuse àwọn èèyàn pé wọ́n dó ẹ, tán dẹ̀ dó ẹ, ó fẹ́ bá àwọn èèyàn lórúkọ jẹ́ ni. Ìdájọ́ nínú ṣẹ̀dá ní pẹ́kọ́ bẹ́ẹ̀ lórí dànù. Àwọn burúkú tí wọ́n gbé wá lélẹ̀ Yorùbá, ẹ fura. Àwọn Fúlàní fẹ́ fi Ìsìláàmù gbalẹ̀ wa, ẹ jẹ́ ká fura. Ṣe mọ̀ pé ìgbàgbọ́ nínú Allah òun la kà tán, tó jẹ́ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah, ká nígbàgbọ́ nínú Allah pé òun ló ṣe gbogbo nǹkan, ká dẹ̀ nígbàgbọ́ pé Muhammadu òjíṣẹ́ Allah. Lẹ́yìn ìgbà tá a bá ti wá gba méjèèjì yìí gbọ́ tán, kí a tún gbàgbọ́ wípé kí ni Muhammadu ni òjíṣẹ́ Allah. Gẹ́gẹ́ bí a ṣe sọ, òun ni àwòkọ́ṣe dáadáa fún wa. Ìfẹ́ Muhammadu ó gbọ́dọ̀ pọ̀ lókan àyà tiẹ̀. Ìwọ ìyàwó, ìfẹ́ Muhammadu gbọ́dọ̀ pọ̀ lókan àyà ju ti ọkọ ẹ lọ. Ó gbọ́dọ̀ pọ̀ lókan àyà tiẹ̀ ju tàwọn ọmọ ẹ lọ. Ìfẹ́ Muhammadu gbọ́dọ̀ pọ̀ ní àyà àwọn ọmọ tiẹ̀ ju ìwọ òbí lọ. Ìfẹ́ Muhammadu gbọ́dọ̀ pọ̀ lókan àyà ìwọ ọkọ ju bó ṣe máa nífẹ̀ẹ́ ẹbí ẹ lọ, tó jẹ́ ìyàwó àtàwọn ọmọ ẹ. Má wulẹ̀ nífẹ̀ẹ́ wọn, Muhammadu lẹni àkọ́kọ́. Tó bá ń sọ̀rọ̀ Muhammadu láì dáńbì kan, kò risk gbogbo life ẹ̀ àti gbogbo ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ kó fi bá wọn jà ń bẹ̀, torí pé onífẹ̀ẹ́ Muhammadu kan bá pa àwọn ọmọ ẹ̀ síbẹ̀, wọn bá pa ìyàwó ẹ̀ síbẹ̀, ẹ̀mí tiẹ̀ kan bá bọ̀ sí, jihad ló ń ṣe. So ara bí wọ́n ṣe sọ pé ká nífẹ̀ẹ́ Muhammadu ní àwọn òbí wa, kọ́ má jámọ́ kankan níwájú wa. Tó bá ti ń sọ̀rọ̀ Muhammadu sọ̀rọ̀ lọ́wọ́ àlẹ́ wa sáré, ká máa pariwo títí títí tá a fi máa kó sẹ́nu train, títí train fi máa lọ wá kúná, látara ìfẹ́ ni Muhammadu ni. Kódà káwọn òbí wa máa ṣe àìsàn báyìí, ká wà níbi tó ti ń ṣàṣàlátù, a gbọ́dọ̀ dìde kó nídìí àṣàlátù yẹn o láti lọ tọ́jú àwọn òbí wa o. Tí Muhammadu ìlà kọ́kọ́ gbọ́dọ̀ mú gbọ́. Lẹ́yìn eléyìí báyìí jíwe làwọn òbí tiwa. Ìyẹn ni ìyẹn tí wọ́n ń sọ fún wa nígbà tí wọ́n tí ń bá sọ bí proof wà, máa bá wa ká lọ. Sahih Muslim 44b, kí ló sọ pápápá? Anas bùnú Malik ló gbà àdìsí yìí wá. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, la yu'minu ahadukum hatta akuna aba ilayhi min waladihi wa walidihi wa nasi ajma'in. Ìtumọ̀: kò sí eléyìí nínú yín tó jẹ́ onígbàgbọ́ òdodo àyàfi ìgbà tó bá jẹ́ kí Muhammadu ó ju ìfẹ́ Muhammadu lọ́kàn àyà ẹ̀, ó ju ìfẹ́ tó ní sí àwọn ọmọ ẹ̀ lọ, tó ní sí ìyá ẹ̀ lọ, tó ní sí bàbá ẹ̀ lọ. Ìfẹ́ Muhammadu lọ́kàn àyà tiẹ̀ ó gbọ́dọ̀ ju ìfẹ́ gbogbo nǹkan tó bá ní láyé yìí. Ìfẹ́ wọn ò gbọ́dọ̀ tó épèní níbi ìfẹ́ tó bá ní fún Muhammadu. Ẹ gbọ́ mi dáadáa. Àníṣe àdìsí yìí sọ pé o ò tí ì jẹ́ onígbàgbọ́ òdodo àyàfi tó bá yẹ pé tó máa wọnú ọkàn yẹn báyìí, ìfẹ́ Muhammadu ní 100%. Má nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, má nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, má nífẹ̀ẹ́ àwọn òbí ẹ̀ rárá. Ìfẹ́ Muhammadu ní kó wà ń bẹ̀. So mí ní ìdá gbogbo ibi tí wọ́n bá ti ń bú Muhammadu gbọ́dọ̀ kù síbẹ̀ jọ. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí gbọ́dọ̀ lè ṣe léyìí o. Kọ́mọ ẹ máa kú lọ, má wo bẹ̀. Kí ìyàwó ẹ máa ṣàìsàn lọ, má wo bẹ̀. Kọ́kọ́ ẹ máa síkì lọ, má wo bẹ̀. Ká àpàápàá àwọn òbí ẹ tó lé bọ̀lì ẹ lórí ìjọ tí ọ̀kẹ́rẹ́ dibi sùn ló pọ̀ jù, má nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ Muhammadu kò gbọ́dọ̀ já kọ̀kọ́. So tí ìfẹ́ Muhammadu bá ti wá jọba lóòkan àyà ẹ, eléyìí ni ìgbà pé Muhammadu jẹ́ òjíṣẹ́ Allah, tó dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé gbogbo nǹkan tí Muhammadu bá ṣe gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Muhammadu dáadáa, torí pé Muhammadu ló máa kó yín déwájú Allah ní yamal kiyama. Gbogbo ìwà tí Muhammadu bá wù pátápátá, o gbọ́dọ̀ lè wù gẹ́gẹ́ bíi pé orí Muhammadu gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, nítorí pé Muhammadu ò ṣàdédé wùwà láì ṣe pé Allah ló pa láṣẹ. Muhammadu lè ṣàdédé ṣe nǹkan kan láì ṣe pé Allah ló pa láṣẹ. So o gbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Muhammadu tó lè jẹ́ ẹrú Allah gidi, o gbọ́dọ̀ lè ṣe gbogbo nǹkan tí Muhammadu ṣe. Muhammadu ló gbọ́dọ̀ mú yá role model tó gbọ́dọ̀ fi máa ṣe gbésí ayé ẹ. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, o gbọ́dọ̀ lè kẹ́pọ̀n fún ọmọ ọdún 6 gẹ́gẹ́ bí Muhammadu ṣe kẹ́pọ̀n fún ọmọ ọlọ́mọ, ọmọ Aisha, ọmọ ọdún 6, tí Muhammadu dẹ̀ jẹ́ 63 years old at the time. Orú ẹ lójú àbí ẹ pé ọmọ ọdún 6 báwo? Ẹ pé asọdùnrin máa fi wọ́n sí ya. Kí ni Sahih Al-Bukhari 5134 sọ pápápá? Aisha ìyàwó Muhammadu tí à ń sọ̀rọ̀ ìgangan ló sọ̀rọ̀ yìí o. Kí ló sọ? Àná Aisha tó àná nàbí sallallahu alayhi wa sallam tasawajaha wa hiya bintu sitti sinina wa bana biha wa aya bintu tis'i sinina. Qala Hishamun wa an bintu anaha kanat inda tis'a sinina. Aisha ló fẹ́ràn rẹ̀ sọ́nba yìí pé Muhammadu fẹ́ wọn lọ́mọ ọdún 6, ó dẹ̀ kẹ́kọ̀ọ́ fóun ní kété tó fẹ́ wọn tán. Òun ló ti fi tara ẹ̀gbọ́n yẹn. Bàbá 53 years old, ó fẹ́ ọmọ ọdún 6, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́pọ̀n fún. Èyí náà ẹ̀kọ́ fojú wò, ṣé wàá gidi lélẹ́yìí? Àdàmọ́ máa sọ eléyìí fún ẹ̀yin ìmàle kan tó tún máa ń surprise mi jù ní àwọn obìnrin kan wà. Wàá tún máa sọ fún ọ pé kó fojú ara ẹ̀ wò gẹ́gẹ́ bí abiyamọ. Akéyín sókè bíi dìgbòlugi, akéyín sókè bíi aláyé bàjẹ́, akéyín sókè bíi yín àwàwà, máa defend Muhammadu, máa defend ilé láì ronú. Mi ì dẹ̀ lè dá wọn lẹ́bi bóyá bọ́n ṣe dóhùn náà lọ́mọ ọdún 6 nìyẹn. So òun náà ò fẹ́ kékeré yẹn mọ lórí òun, ó fẹ́ kó máa ṣe fáwọn ọmọ yòókù náà lọ́kọ́ lè mọ bó ṣe rí, torí kò yé èmi ìdí tó jẹ́ pé ìwọ ó máa jábí amọ obìnrin for that matter. Wọ́n sọ fún ẹ pé bàbá 53 years old ó kẹ́pọ̀n fún ọmọ ọdún 6, wa máa kéyín sókè pé ṣé ó rape ẹni, ṣé ó fagídí mú, ṣé ó fagídí dó ni? Ṣèbí bàbá Aisha tó jẹ́ Abubakar gangan ló fa Aisha lé Muhammadu lọ́wọ́. Irọ́ dẹ̀ ni, ọwọ́ agbára ni Muhammadu fi fẹ́ Aisha lọ́wọ́ bàbá ẹ̀, ó lọ jagbà lọ́wọ́ bàbá ẹ̀ ni o. Ìjẹ́ ẹjẹ́ yan Muhammadu lọ bá Abubakar lóru ọjọ́ kan wípé ọmọ ẹ̀ Aisha yìí òun fẹ́ fẹ́. Abubakar wá sọ pé ẹbí ni wá, ọmọ ìyá ni wá. Muhammadu sọ pé rárá, àkínṣọjọ ọmọ ìyá, àkínjọṣọ ọmọ ìyá o, wípé kí ni ọmọ ìyá nínú ẹ̀sìn la jẹ́, àkínṣọmọ ìyá by blood. So as a result pé òun ní ẹ̀tọ́ sọmọ yẹn, Abubakar ṣàbẹ̀rẹ̀ sí dọ́gbọ́n, kò fẹ́ fún Muhammadu ní Aisha. Ó wá ti mọ̀ pé kí ni ẹ̀ máa ba relationship wọn àti Muhammadu jẹ́, ó dẹ̀ mọ̀ orí ẹ̀ tí Muhammadu jẹ́, kò ní ṣọ́ọ̀gbé ifá Aisha ṣe sacrifice ni fún Muhammadu. Lẹ́yìn ìgbà yìí ni Abubakar lọ bá Muhammadu pé ọmọ ẹ̀ obìnrin Fatima kò ń fẹ́ fẹ́. Muhammadu yarí, lọ́mọ òun kéré. Ìyẹn wá ní ọmọ ẹ̀ kéré báwo? Ó ní ọmọ òun kéré, òun ti sọ tó fẹ́ sọ. Ọjọ́ kejì ni Muhammadu ya sáré lọ fún Usmanu tó jẹ́ ọmọ ẹbí ẹ̀, ló sáré lọ fún Usman ní Fatima fẹ́ níjọ́ kejì, tó ti mọ̀ pé kí Abubakar má lọ padà dọ́gbọ́n fóun náà bóun náà ṣe dọ́gbọ́n fún Abubakar. Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ní àdìsẹ́ mo ti kà fún yín yẹn. Níbi ìbàyàwó bá Muhammadu jẹ́ ní tó wà ní àdìsẹ́ àti Kùránì làwa ń kà, wá ń tú bó ṣe ká tú, tó pé àwọn àfà ẹgbẹ̀rún kan olè ọ̀lẹ́ jì, àwọn tó ṣe wòdì bí wòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tó mọ̀jú kọ́ máa lá òbò olóbò, òbò ìyàwó níyàwó káàkiri yẹn o. Ní tí wọn kà fún yín, tí wọn tú fún yín, òun lèmi ń kà fún yín, lèmi ń tú fún yín ní ìbàyẹ̀ pọ́nbélé. Mo ń fún yín ní àdìsí nọ́mbà, mo ń fún yín ní reference, mo ń fún yín ní everything. Quran verses lèmi náà ń tẹ̀ síta, ẹ̀yin náà ẹ tẹ̀ sí fúnra yín kẹ́ka. Ẹ má yẹ, ẹ má lazy, ẹ̀yin náà ẹ máa ka kíní ẹ̀ along with us, so ẹ lè understand. Ẹ̀yin náà ẹ máa kọ àwọn àdìsí nọ́mbà yìí lẹ̀, ẹ máa kọ Quran verses yìí lẹ̀, kẹ́yìn náà máa fún àwọn èèyàn tí a bá ti bá pàdé pé ǹjẹ́ wọ́n mọ̀ pé Muhammadu ṣe báyìí, ǹjẹ́ wọ́n mọ̀ pé Allah sọnù Quran pé kan ṣe báyìí fún àwọn èèyàn? Kẹjọ máa kà, ẹ̀yin náà máa la àwọn èèyàn lójú. Ẹ̀yin náà ti understand àwọn kan, ẹ máa tẹ̀sí fáwọn èèyàn káwọn èèyàn náà máa gbọ́, kí awareness ẹ lè tètè lọ fà. Ìwọ̀nba tí ìbílẹ̀ ṣe lè bí ṣe, ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ ṣe. Ẹ má jẹ́ kí ilẹ̀ bàbá wa kó di ìlú onílùú, ẹ má jẹ́ kí ìlú wa di ìlú ilẹ̀ Fúlàní. Ète ọgbọ́n tó ti ń dá lélẹ́yìn, Ọlọ́run ní fún wọn ṣe. Tá a bá ń ṣàdúrà, àwọn máa ṣiṣẹ́ tó àdúrà ìkójú pàpà máa jókòó, àwọn ọlọ́pàá náà sẹ̀, àwọn máa fẹnu sọ pé Ọlọ́run ní fún wa ṣe. Ó dẹ̀ ń gbalẹ̀ wa. Àwọn tó fẹ́ gbalẹ̀ wa, wọn nígbàgbọ́ nínú Ọlọ́run o. Tọ́lọ́run kọ́ ló jókòó tí o tí ò bá gbógun ti ọ̀tá ẹ, kò gbọ́wọ́ láti hàn ọ̀tá ẹ léèmọ̀, Ọlọ́run máa fẹ́ lẹ́kọ́ta mọ́ ẹ ni o, torí kò kọ́ Ọlọ́run. Bójú ó lè ṣe ń kígbe Ọlọ́run ni ẹni tí wọ́n fẹ́ kó ilé ẹ̀ náà ń kígbe Ọlọ́run jọ. Ẹni tí ó bá yára lògùn máa gbé. Ó lè ń pariwo pé òun fẹ́ jáde lọ jalè, Ọlọ́run jọ ṣọ́ mi lọ ṣọ́ mi bàbá jẹ́ kó sọ́wọ́, Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ̀. Ṣé o mọ̀ pé àwọn kan ní ó jẹ́ victim ẹ ò? Tí ò bá fẹ́ jẹ́ victim, ọ̀rọ̀ àdúrà lásán kọ́ wọ́n ló máa wá dira tó gbé olè tó wulẹ̀ ń bọ̀, ń bọ̀ pẹ̀lú weapon. Ìwọ ní weapon kankan, ẹnu lásán ló ní jára ẹ̀. Tó àwọn ìwà rere tó jíṣẹ́ ńlá Muhammadu wù ó là ń ṣàlàyé, ó dẹ̀ gbọ́dọ̀ lè wù gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Muhammadu tó nígbàgbọ́ fún Muhammadu tó tọ́. Ṣé mo pé òpó Islam là ń túbọ̀ tàkọ́kọ́ la wà pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadu rasulullah, òun là ń ká yìí pé ìnígbàgbọ́ nínú Allah pé òun ló ń dá gbogbo nǹkan, Allah ló lè ṣe gbogbo, àti ìnífẹ̀ẹ́ Muhammadu, ká nígbàgbọ́ pé Muhammadu lòjíṣẹ́ Allah. Méjèèjì la ṣe ń tú, a ṣe ń lọ sórí márùn tó kù, orí mẹ́fà là ń lọ, ẹyẹ kan la ṣì tó kù márùn, ẹ máa bá a ká lọ. Lára àwọn iṣẹ́ rere tí Muhammadu tó ṣe tó gbọ́dọ̀ lè copy as a Muslim, tó gbọ́dọ̀ lè kọ́ṣe lára Muhammadu, òun ni pé kí ni Muhammadu bá ìyàwó ọmọ ẹ̀, ọmọ ẹ̀ yẹn Saheed ni, ìyàwó ọmọ yẹn Zainab ló jẹ́. Níjọ́ kan ni Muhammadu bá lọlé Saheed, kò wá kanlẹ̀kùn, bó ṣe já wọlé nìyẹn. Ah, Saheed wá sílé. Ṣe mọ̀ pé of course kò tí ì sí fóònù máa yẹn dé pé wọ́n sọ pé "Hello Saheed, mo fẹ́ rí ẹ o." Muhammadu fúnra ẹ̀ ló wá ọmọ torí mi tiẹ̀ mọ crayfish tí Muhammadu gan rìn káàkiri, nítorí pé kí ni ìwọ tó mọ̀ pé èèyàn ṣẹ̀ níyàwó, Muhammadu Saheed ṣẹ̀ fẹ́ yàwó ńgbà yẹn, ìwọ wá ń wá lọlé, kí ló ń wá fún ìwọ ọkùnrin kùnrin? Bó ṣe já wọlé nìyẹn, bó ṣe bá ìyàwó Saheed tó ṣẹ̀ jáde látinú balùwẹ̀ nìyẹn, tí òbò ọmọ yẹn tó wúte báyìí, tí irun òbò ẹ̀ tó dúró ganmúgan báyìí. Fún ẹ̀yin tẹ́ bá ti rí àwọn obìnrin Lárúbáwá, wọ́n máa ń ní irun lóbò, wọ́n máa ń ní irun díẹ̀ díẹ̀ báyìí tó máa ń dúró, máa ń dàbí irun òbò àwọn Chinese girls yẹn báyìí ni. Fún wọn tó bá ti dó chinko rí, kò sí irun obìnrin táwọn ti dó Jámánì àti dó wọn, so ibẹ̀ kọ́ lọ̀rọ̀ ń lọ. Òbò Chinese báyìí, irun òbò Chinese máa ń dúró bíi irun ara àgbò ṣe pé àgbò kúrú tó bá ti fẹ́ jà, ṣe pé irun ẹ̀yìn ẹ̀ ó máa dúró sókè báyìí ní ẹ̀ o. Bẹ́ẹ̀ ni irun òbò àwọn Chinese máa ń so, bẹ́ẹ̀ ni irun òbò Zainab bó ṣe dúró gọmúgọmù níjọ́ ìmọ̀ mọ́tò wá pé ah, òbò léléyìí, òbò ńlá, ah, àfi kó ń kẹ́pọ̀n bo ọyàn ọmọlọ́mọ, ọyàn ẹ̀ dàbí watermelon. Ṣe pé oríṣiríṣi ọyàn ló wà? Àwọn míì ọyàn wọn máa dàbí àgbálùmọ̀, àwọn míì ọyàn wọn máa dàbí ìbẹ́pẹ.
Ọyàn Zainab ó dàbí ìbẹ́pẹ ni. Bí Muhammadu ṣe wò pé a irun òbò ló dúró gánmùgánmù yìí, òbò tó pinnu, òbò fẹ̀ǹfẹ̀, òbò pàǹpà, òbò ńlá, ọyàn ló tó wá dàbí kíni, ló dàbí ìbẹ́pẹ yìí. A nínú gbogbo ìyàwó 10 tí mo kó kalẹ̀ sílé, kò sí èyí tí ó nírú fíṣọ̀tì báyìí lára, àyàfi kóun ya gbà ẹ mọ́ ọkọ ẹ lọ́wọ́. Saheed ń gbádùn jíṣẹ́ fọkọ ẹ tó bá ti dé pé mo béèrè ẹ, èmi bàbá ẹ o. Saheed dé táyèdè bí ìyàwó ti ṣiṣẹ́ fún mi dọ́dọ̀ Muhammadu ní Muhammadu sọ pé ìyàwó ẹ̀yẹn ò fẹ́ gbà ó, pé ya lọ fílẹ̀ pápápá. Muhammadu ṣe bàbá ọmọ yìí, ká tẹ̀ sọ pé fine, kò ń ṣe bàbá ẹ̀ gangan biologically, but Muhammadu ló adopt ẹ̀tọ́ láti kékeré tó fi dàgbà ẹ̀. So ìwọ ló fẹ́, ìwọ ló tún fẹ́ Zainab yìí fún Saheed o. Ìwọ ló jókòó ń jókòó bàbá fún ọmọ níjọ́ fún níjọ́ ìyàwó ẹ̀. Kẹ́ máa wo oríṣiríṣi tó o. Ìgbà tí Muhammadu tó wá gbà ìyàwó ọmọ yìí tán, tí ó wá di pé Saheed wá bẹ̀rẹ̀ sí ronú káàkiri ìlú, tó wọ́n bẹ̀rẹ̀ sí búlẹ̀ pé owó níranù, ṣé bàbá wọn tó ní bàbá gidi, bàbá tiẹ̀ ló gbà ìyàwó mẹ́ lọ́wọ́ yìí ni. Saheed wá bẹ̀rẹ̀ sí plan pẹ̀lú àwọn ọ̀rẹ́ pé kí ni tó ń fẹ́ ṣe. Bí Muhammadu ṣe sáré gbé ogun ọ̀rọ̀ kan kalẹ̀ nìyẹn. Saheed tí ò lídìí ogun rí, kò wá sọ pé òun ní kó lídìí ogun yẹn, ó ti wulẹ̀ mọ̀ pé wọ́n padànù ni. Saheed dọ́hùn táyì dọ́hùn bá wọn, Saheed lọ kọ́kọ́ padà lójú ogun táwọn yòókù fi sá wálé kó lójú ogun. Bí Saheed ṣe lọ ní bí Muhammadu ṣe gbé ẹsẹ̀ lé Zainab, bí Muhammadu ṣe bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ fọmọ lọ́mọ nìyẹn. So ìtìjú wa mú Zainab náà, kò lè rìn láàrin ìlú pé ah, òdodo bàbá odó ọmọ, irú kí leléyìí? A ṣèyàwó fún ẹ pé kò fọmọ, bàbá dẹ̀ ló ń do ẹ, kí ni eléyìí? Muhammadu náà kò lè rìn láàrin ìlú mọ́. Muhammadu náà wá fòdù, wá ń ká, wá ń wá emotion, wá ń sá pamọ́. Ó wá sọ fún Zainab pé ó máa daṣọ bojú. Ibẹ̀ ni story nìkọ́ọ̀bù táwọn obìnrin ń lò káàkiri títí wàá rò pé aṣọ oge ni, aṣọ olóṣó ni. Olóṣó ló bẹ̀rẹ̀ nìkọ́ọ̀bù. Zainab yìí ló padà, ìgbà tí tìjú yẹn padà pọ̀, tó padà mú Zainab, tó wá padà rí pé Muhammadu tó ń wò lójíṣẹ́ gan, èèyàn burúkú ni. Epo májèlé fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ ìtàn ògúnfe nìyẹn. Ó fi ẹ̀gúsí ṣe nọ́mọ̀ fún Muhammadu. Bí olóró ṣe jẹ́ yẹn, Muhammadu ṣe gbọ̀run lọ́nà ikú oró ni Muhammadu kíkú. Ǹjẹ́ ṣé wọ́n mọ̀ pé májèlé ló pa Muhammadu? Ó mọ̀, májèlé ló pa, májèlé. Àwọn àfọwọ́n sọ fún ẹ tó bá mọ̀ pé tó máa sọ fún ẹ, máa béèrè béèrè pé ẹ tẹ́ pẹ̀lú òjíṣẹ́ ńlá tẹni ká gbọ́kànlé, ká gbára lé pé òun ló máa kọ́ adéwájú àlá, kí ni àlá òun ranjú ẹ̀ kalẹ̀ kò ń gbà sínú kàábàsì tí ó fi jẹ́ kí májèlé pa Muhammadu dànù? Definitely kò ságbára kankan nínú ẹ̀sìn yìí náà, kò ní jẹ́wọ́ fún ẹ. Májèlé ló pa Muhammadu, ń ru ẹ lójú àbí yá jẹ́ fi hàn ẹ́. Aisha òun ló sọ ọ̀rọ̀ yìí lẹ́yìn ìgbà tí Muhammadu kú tán. Kí ló sọ? Mọ́ azalo ajidun ala mọ́tò àmì alẹ́sí àkáltó bí Khaybaro fàáza àwọnù wàjáritún àǹtítọ́ àbọ̀hárí minzalika sàmì. Aisha ń sọ pé májèlé tí Zainab fún Muhammadu jẹ níjọ́ kìíní àná, ike gbogbo ìgbà ni Muhammadu máa ń lọ́nu mọ́lẹ̀, tó máa ń sọ pé ah, òun fìbẹ́ ni pé ìfun òun rẹ́ láti inú, torí pé kí Muhammadu tó kú pẹ́ o, ó pọ̀ kàkà, ó pọ̀ kàkà, ó dà àwọn sàábé ti àbándọ̀ ẹ̀, wọ́n ti ń bára wọn jà, wọ́n ti ń para wọn gan. Sẹ́ni tó máa jà lé fáyín, tó máa jà ló lé Muhammadu lójú ayé Muhammadu, torí Muhammadu tí ó kọ̀ wá ń lé ní ẹmọ ní tó jẹ májèlé tí ò pẹ́ pé ìfun ẹ̀ ti ń rẹ́, kò lè jẹun, ó kàn ń bó ṣe ń wúkọ́, ló ń yàgbẹ́, ló mú mi sí dehydration ti bá tiẹ̀ jẹ. Ó wá ń complain fún Aisha mi báyìí pé ìtàn ògúnfe tóun jẹ yẹn o, májèlé tóun jẹ nínú ẹ̀ o, òun ni òun ló ń pa òun díẹ̀díẹ̀ yìí, pé wọ́n rẹ́ ìfun wẹ́lẹ́wẹ́lẹ́ láti inú, pé òun dẹ̀ ń fìlì bí ìfun òun ṣe ń já bútẹ́bútẹ́. Wọ́n lọ fún àáfàá ẹ̀ tó ń purọ́ tàn ẹ̀ jẹ yẹn, tó tún fi àìdí àdóyàwó ẹ̀, tó tún fíńgà àwọn ọmọ ẹ̀, ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tí wò ó mọ̀ yẹn, torí pé àwọn ọmọ yẹn ò sọ nílé. Ẹ̀yin òbí, ẹ tètè máa sọ fún àwọn ọmọ yín pé ibi abẹ́ yín yẹn gbọ́dọ̀ fọwọ́ kan, ẹ gbọ́dọ̀ gbóòórùn ẹ, ẹni gbọ́dọ̀ fáwọn sí, ẹni gbọ́dọ̀ fẹ́ pọ́n sí o. Ọmọ yẹn ọkùnrin náà, ẹ máa sọ fún wọn pé ìwòdì wọn, ẹ má jẹ́ kọ́kùnrin kan sọ pé òun bá wọn ṣàn wòdì o. Ìwọ ìyá náà tẹ́ pé anybody ló máa ní kó lọ bẹ tábà fọmọ ẹ, kó lọ bẹ fọ̀dí fọmọ ẹ wò. Ayé ti gbẹgẹ́ o. Oríṣiríṣi nǹkan tó ń kà nínú Kùránì àti inú àdìsí, ó ti ń tàǹbà pẹ̀lú mental health àwọn èèyàn. Àwọn èèyàn wà normal mọ́ o. Ìwọ ọmọ, ìwọ obìnrin, àìmọye ọmọ obìnrin tẹ́ pé kò ní bá akọ̀dí pé òun dàgbà, òun ò bá bẹ jí ní ti ń di òun mọ́ ni, kò ní mọ bó ṣe rìn. Àwọn obìnrin wọ́n ti, àwọn míì ti fọwọ́ dá òbò ọmọ yẹn lu, ìmíì látara ìbínú, ìmíì látara ìlara, ìmíì látara pé wọ́n fẹ́ fi bàtà ọmọ yẹn jẹ́ lọ́jọ́ ọ̀la. Ọmọ kò wá ní yí ọmọ pé òun wáyé ń vẹ́jì, a máa parọ́ pé science náà prove ẹ̀ pé àwọn kan wà, wọ́n máa bí wọn, wọn kò ní sí vẹ́jì. Gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú science ńgbà mí wà publicity pẹ̀lú religion o. Àwa la máa ṣe ọpọlọ wálẹ̀ yín tá à ń sọ ni pé ọmọ, àwọn ọmọ yín, ẹ kó wọn sábẹ́. Tó bá ti ń gbọ́ tí ọkùnrin kan ti ń pe ọmọ ẹ ọmọ ọdún 1 ní ìyàwó mi, ìyàwó mi, kó mọ̀ pé pedophile ló ń pe irú àwọn ọkùnrin bẹ́yẹn, títí lé dànù. Ẹ o, àwọn mùsùlùmí ló máa ń dẹ̀ ṣe jù, inú ẹ̀jẹ̀ wọn ló wà. Ẹnu tó fi ń sọ yẹn, wọ́n máa padà wú níwà o. Àwọn ọmọ ẹ, má jẹ́ kọ́kùnrin kan sọ pé òun jókòó láì ṣe bàbá wọn, láì ṣe ẹ̀gbọ́n wọn, kó ló ń gbé wọn sẹ́sẹ̀. Kí ló ń gbé ọmọ obìnrin sẹ́sẹ̀ fún? Ọmọ ọdún 6, ọmọ ọdún 7, àwọn ọmọ yẹn lójú tí wọ́n ti ṣe. Torí èmi ò tiẹ̀ mọ ìrònú tó wà nínú ọpọlọ àwọn èèyàn tó fi wò pé ọmọ 10 years pé òbò ẹ̀ ti ṣe do. Mi ìrórí látọdún tọ́lọ́ tí Ọlọ́run ti, látọdún tó ìyá mi ti bí mi, tí bàbá mi ti bí mi, ìyá bá believe pé àyàfi bó ṣe kánú kéwú pé ọmọ ọdún 9 ṣe é dó. Mi ìrórí, mo máa ń believe pé wọn ò tí ì lójú ọ. Kódà mi ì tiẹ̀ mọ̀ pé ìwò wà ń bẹ̀. Àfìgbà tá bẹ̀rẹ̀ sí ka gbogbo àdìsí, tá bẹ̀rẹ̀ sí ka Kùránì ni ó bẹ̀rẹ̀ sí ló bẹ̀rẹ̀ sí corrupt brain wa. Èyí náà ewu tá a pè lẹ́sìn. Ṣèbí ẹ̀sìn ó gbọ́dọ̀ lé ìdọ̀tí jìnnà, kó wá kó nǹkan tó mọ́ sórí tébùrù tá máa rí tó máa jẹ́ ẹwà.
Ó wá kó Islam, wá kó tìmùtìmù sínú, ó kó ìdọ̀tí sínú. Àwọn máa pèsè àṣà wa fún wa, torí àṣà tiwa ló mọ́, àṣà tiwa ló ní má ṣe yìí, má ṣe yìí, lè ló lè ṣe. Gbogbo tí wọ́n ń kà fún wa pẹ̀lú Arabic yẹn, àṣà wa ni, àwa lawulẹ̀ tí ń ṣe. Gbogbo tó ń sọ yẹn, ìwà ìwọ tó bá fẹ́ ráyè dájú ẹni àáfàá tó bá ti ń sọ̀rọ̀ kan tó rí pé ọ̀rọ̀ ọmọlúwàbí ló sọ ní kó fún ẹ́ńfàṣì kan ní Kùránì àbádìsí tó sọ, wọn ò lè rí múlẹ̀, torí tí wọn bá pèsè àṣà wa fún wa, tó wọn pèsè ṣe wa fún wa, a ní rí ẹwà nínú ẹ̀. Tó wọn ń sápamọ́ sábẹ́ ẹ̀kọ́ yẹn tí manual tó wá gbé fún wa tó jẹ́ Kùránì àtàdísì, gbogbo nǹkan tó sọ yọ̀ sínú ẹ̀. Máa dó ìyá ẹ̀, máa dó ẹ̀gbọ́n ẹ̀, máa dábúrò ẹ̀, kọ́ ọmọ ẹbí máa fẹ́ra wọn, kó máa dó ọmọ ọdún 6, kó máa dó láti òdì. Jẹ́ ọmọ kó mọ̀ do ọmọkùnrin ní òdì, ó dó àsánù, ó dẹ̀ dó àlì kódà inú mọ́ṣáláṣí tó kọ́ bẹ̀rẹ̀ sí dó wọn tó gbogbo ayé dẹ̀ mọ̀ nínú tí gbogbo olówó Mẹ́kà mọ́ ipò ń ṣe. Kò lè sẹ́ tó kọ́kọ́ dówó di Muhammadu, Abu Sufyan ni. Abu Sufyan ni Muhammadu máa lọ ń rob ní, ló máa lọ rob caravan ẹ̀ ní desert ìrìn látà ṣe tẹ́wà sọ ìbí nígbà táwọn yẹn bá ti ń lọ Yemen ní winter, tó ń lọ Syria ní summer, torí àwọn oníṣòwò làwọn yẹn. Ìbínú yẹn ni Muhammadu lọ fi máa ń rob ọ̀gbẹ́ni yẹn lọ́nà. Àmọ́ Abu Sufyan jẹ́yàn tó strong, Muhammadu ń rí rob, ó kọ́ máa ń gbìyànjú ni. Àwọn caravan kéékèèké tó bá lágbèé yẹn ni Muhammadu máa ń rí attack. Ibẹ̀ ni enmity Muhammadu àti Abu Sufyan ti bẹ̀rẹ̀. So ẹ̀yin tẹ́ tó bá mọ̀ pé mi ìmàlẹ́ ni ẹ, má jókòó tí àwọn àfáà pèsè fún ẹ. Ìwọ ni má máa live in euphoria pé ẹ ihun tó ti mọ̀ yẹn ló fẹ́ gbé sọ́kàn, wàá máa sọ̀rọ̀ bí wọ́n máa wà lóńdí wa àgbàlagbà. Ìwọ náà wá mímọ̀. Wọ́n ní nínú Islam, wọ́n ní wá mímọ̀, kódà kó jẹ́ ilẹ̀ China wa lọ. Kí ló ń pè ní mímọ̀? Bó ṣe ń ṣe, bó ṣe ń hùwà, bó ṣe ń ronú, bó ṣe kó máa kàwé. Ọ̀pọ̀lọpọ̀ wo ń kàwé. Àwọn òyìnbó náà ti sọ pé tá a fẹ́ tọ́jú nǹkan fún èèyàn dúdú, tá a fẹ́ kó mọ̀ ẹ fi sínú ìwé, torí èèyàn dúdú ń kàwé. Àwọn òmòjú ká máa ṣe wọ́n dọ̀rọ̀ dán wọ́n wọ́n káàkiri, ká máa ṣe owó àmì gbogbo ayé máa mọ̀ wá, ká máa wùwà pé àwa la wà ń bẹ̀, ká má ti gbọ́rọ̀ party àti party tó ń pè é sí àti party tó ń pè é sí. Wàá káṣọ sọ̀rọ̀, wàá pẹ̀jẹ́ sáṣọ, wàá gbà bẹ̀ lọ. Kò dẹ̀ sí kò méjì tó ń wà lọ́bẹ̀ tó ju obìnrin lọ. Gbogbo wọn dọ̀rọ̀ wọ̀nyí tó ń ṣe yìí, ìyà ló padà tẹ̀yìn ìjáde fún ẹ, nítorí pé kí ni èmi ń kí fún ẹ, tó èmi ń pariwo fún ẹ, tó pé kí ni kò wo nǹkan tí Ìsìlámù sáyé dà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lára ṣe mọ̀ pé à ń ka òpó àkọ́kọ́ nínú òpó ẹ̀sìn ìmàle wípé kí ni ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah, pé ìjẹ́rìí pé Allah ni ẹyọ kan, Allah dẹ̀ ló dá ẹ̀, wípé Muhammadu òjíṣẹ́. So a ti ka àwọn tí Allah máa ń ṣe síwájú, àti wá ń ka nínú àwọn ohun tí Muhammadu máa ń ṣe ta gbọ́dọ̀ wọ àwòkọ́ṣe ẹ̀ gẹ́gẹ́ bí role model wa, àti kà síwájú. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú díẹ̀ sí. Ǹjẹ́ ìwọ mọ̀ pé Muhammadu dó Fatima ìyá Àlì, ìyàwó Àbútọ́líbù, nínú sàòkù nígbà tí wọ́n fẹ́ sin lójú ọmọ àlè ló ti dó ìyá ẹ̀? Ǹjẹ́ ṣó mọ̀ o? Àǹfààní sọ fún ẹ. Ibn Abbas ló narí àdìsí wípé kí ni lẹ́yìn ìgbà tí Muhammadu kẹ́pọ̀n bo Fatima ìyá Àlè tán nínú sàòkù, wọ́n á bèèrè lọ Muhammadu pé èé ṣe tó fi ṣe léyìí. Ó ní ẹ òun dó ìyá Àlè ni pé kí ara lè tù lọ́rùn, so àwọn màlẹ́kà á máa rí bí kan nínú àwọn ìyá àwọn ìmàle, ìyá àkọ́kọ́ ló ń fi dó òkú Fatima nínú ìsà òkú lójú ọmọ àlè. Ẹ wọ́n tó wá ó tó mọ̀ lẹ́yìn ìgbà tí Muhammadu wá dó tán, ó wá mú ìkan nínú àwọn ẹ̀wù ẹ̀, ó wá fi kọ́ Fatima lọ́rùn, ó jùlẹ̀ lọ́rùn, wọn wá sí mọ́. Wọn á bèèrè pé èwo ló tún ṣe yìí? Ó ní pé aṣọ yẹn tó tutù bá mú Fatima lọ́rùn, aṣọ yẹn ló wọn máa wọ̀, aṣọ àlùjọ náà ló ń fún èyí náà wò ẹgbọ́n nǹkan. So ìwọ tó bá jẹ́ mùsùlùmí o gbọ́dọ̀ lè dó òkú, torí pé kí ni Muhammadu ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, òjíṣẹ́ aládẹ̀ ni, ó dẹ̀ gbà fún pé òjíṣẹ́ ẹni lóòótọ́ lóòótọ́. So o gbọ́dọ̀ fi wà jọ́ tọkàntọkàn. So ìwọ tó bá jẹ́ mùsùlùmí ọkùnrin, máa lọ sí gbogbo mọ́ṣúárì tó bá ti rí káàkiri, kó máa lọ dó àwọn òkú ń bẹ̀. Ò bọ́dẹ̀ pé òkú tọ́ṣẹ̀ ẹ̀sìn àbí tó ti sin tipẹ́, ṣá lọ wú, kò bá jẹ́ gbogbo ló bá ń bẹ̀, kó máa kẹ́kọ̀ọ́ fún, torí pé gbogbo nǹkan tí Muhammadu bá ṣe, Muhammadu máa kó yín déwájú àlá. Ìwà yín gbọ́dọ̀ dọ́gba o. Ìwọ tó o bá nígbàgbọ́ nú àlá, tó o nígbàgbọ́ nú Muhammadu, tó ń kórìíra Muhammadu pé Muhammadu ṣe wúrúwà báyìí, òun ṣe ìmàlẹ́ o. Àwọn ISWAP, Àkọ́yídà, ISIS, Àṣàbàbù, Boko Haram, àwọn ọmọ ní mùsùlùmí gidi, torí kò ṣàìsí ìwà Muhammadu tẹ́ni bá lọ́wọ́ wọn. So ìwọ tó bá jẹ́ mùsùlùmí, o gbọ́dọ̀ lè ṣe eléyìí. Eléyìí ló lóore jù fún ẹ, ìbáṣepọ̀ ọba mọ̀ ni. Ẹ jọ, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ṣé gbogbo tí mò ń kà látàárọ̀ yóò ti máa tábà pẹ̀lú mental health tiẹ̀? Ṣé kí n máa sọ lọ àbí kí n dá dúró níbi tí mo sọ dé yìí? Ẹ jẹ́ n sáré kayọ̀ kan sí. Kí ni Sahih Al-Bukhari 6796 sọ pápápá? Ibn Umar ló gbà àdìsí yìí wá. Qala qata an-nabiyyu sallallahu alayhi wa sallam fi mijani samanu salasatun darahimi. Ibn Umar sọ pé ó ṣojú òun kòǹgbàkòǹgbà báyìí lójú àlá tó ń fojú ara wọn rí pé Muhammadu ó dẹ̀ mú idà báyìí, ó dẹ̀ fi gé apá olè kan dànù lápá ọ̀tún, ó dẹ̀ gé ẹsẹ̀ kan dànù ẹsẹ̀ òsì, ó gé nípa sípayọ. Kí ni olè yẹn jí o? Ó ní olè yẹn jí nǹkan bí abi 10 kọ́bọ̀ ni Muhammadu fi gé olè yẹn lápá dànù, ló fi gé lẹ́sẹ̀ dànù. Yẹn Muhammadu tó sọ pé ó mú ìwòsàn wá, ó mú ìgbàlà wá, ó mójú àánú wá, ó mú ìlànà wá, ó mú gbogbo nǹkan tó dáa tó dáa tó dáa wá. Jẹ́ ṣé àáfàá ẹ bá sọ fún ẹni pé Muhammadu ó géèyàn lápá rí? Wọ́n ní ah, Muhammadu níwà pẹ̀lẹ́ ni, ah, èèyàn tútù ni, ah, èèyàn tó gentle ni, ah, tó bá bomi sí Muhammadu lè ní ẹ̀kẹ́ báyìí, tó bá fi máa kú láti kú lọ Maiduguri, tó máa dé, o máa bá lẹ́nu Muhammadu ni. Muhammadu ló gé apá olè dànù nítorí pé olè kàn jí nǹkan tí ò wọ wọn kọ́bọ̀. Ṣé àánú lélẹ̀? Ṣé ìwòsàn lélẹ̀? Ṣé ìgbàlà lélẹ̀? Ta ló wà tí ò jalè rí? Ta ló wà tí ò kó kọ́yìn àwọn òbí ẹ̀ rí? Mi tẹ̀ máa ń kó kọ́yìn dáàdì mi dáadáa.
Bá ti dé máa lọ bá ti wọ́n máa kó coin nínú gbogbo coin báyìí. Mo mọ tó ń tọ́jú coin sí gbogbo báyìí bí máa fi lá lollipop kiri ni. Kọ́ má ti mú mi kọ́ ti gé mi dànù lápá ńgbà yẹn. Jọ ṣé iṣẹ́ olóore tí mò ń ṣe léde ní ìsìn, tí mò ń fẹ́, tí mò ń liberate àwọn ìran tèmi, ṣé màá rọ́wọ́ tẹ kọ̀ǹpútà àbí màá rọ́wọ́ tẹ fóònù ẹ́? Àbí inú mi àti ẹ̀dùn? Èmi gan ṣe mọ̀ pé lójú afọ́jú, ó máa fẹ́ gbogbo ayé fọ́jú ni ṣá ẹ nà, nítorí pé ábìlì ẹ máa ẹ ò báwo ni gbogbo ayé ṣe máa wà òkè tóun nìkan máa dá fọ́ lójú tó ṣe máa dá yàtọ̀. Ṣẹ̀gbọ́n sápẹ́ ti gé mi lápá, gé mi lẹ́sẹ̀ sí, èmi náà máa bá yín push ṣẹ̀ríà nìyà. Nǹkan táwọn náà táwọn Nàìjíríà ṣe ń parọ́ tán fi láì ṣẹ̀ríà yẹn nìyẹn, nítorí pé àwọn tẹ̀ ti fi ṣẹ̀ríà gé bàbá wọn lápá, tẹ̀ ti fi ṣẹ̀ríà gé ìyá wọn lẹ́sẹ̀, tẹ̀ ti fi ṣẹ̀ríà gé àwọn gọ̀dànù lẹ́sẹ̀ òsì, ẹ̀yin kan wá lẹ́ẹ̀fẹ́ ṣẹ̀ríà mọ̀ ẹ ò lẹ́yìn ìgbà tẹ́ ti lo àwọn ìdájọ́ burúkú yẹn lórí tòun, àkàrà wá fẹ́ dé yín, akáyín tí yín fẹ́ dé gungun kò ní gbà. Òun náà máa sọ pé we die here ni. Ó gbọ́dọ̀ di woro sí woro, ṣẹ̀ríà gbọ́dọ̀ kúrò. Ṣé òun nìkan ni kò wá jẹ́yà ni kí ẹ̀yin òkú wa máa fi kẹ́ máa fẹ́ lá? Kò ní gbà. So láìpẹ́ ti gírò àwa yìí náà lápá, àwọn náà máa sponsor ṣẹ̀ríà lẹ́gbẹ̀ẹ́ kan nítorí pé kíni, èmi náà fẹ́ pé kíni kán gẹ́ lómi náà lápá, kó má lè dàbí pé èmi nìkan ni mo gé lápá láàrin ìlú. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So ẹ wáyé máa jì kan ti géèyàn lápá, géèyàn lẹ́sẹ̀. Ìwọ ìjọba sọ pé òǹjalè ò jẹun jẹ rí. Ìwọ yìí, àìmọye ilé oúnjẹ tó ti máa lọ jẹun ní kékeré nígbà tó lówó lọ́wọ́, tó ti máa gbẹ̀kúlé sá lọ, tó ní sanwó, kọ́ máa mọ ẹ̀kọ́ gé lápá, gé lẹ́sẹ̀. Gbogbo àwọn nǹkan tí èèyàn ṣe nígbà ìmọ̀ wọn, Islam ò mọ̀ pé ọmọ kan ò mọ̀ kankan. Islam lẹ́bi ìdáríjì wọ́n kàn ti believe pé tó bá ti ṣe nǹkan kan ní tó ṣe ìhun mọ̀ kọ́ dẹ̀ fún ìdájọ́ ẹ̀ straight, kò sí story. Wọ́n ṣe ń ronú nìyẹn. Ẹ jọ, ṣé ìdùnnú lélẹ́yìí tí Muhammadu mọ̀ ṣá ayọ̀ lélẹ́yìí pẹ̀lú gbogbo nǹkan tá a kà yìí o, pẹ̀lú gbogbo àṣírí tá a tú yìí o? Ìwọ kan ṣèwọ lórí burúkú ara tiẹ̀ tó jẹ́ pé òfò òfò ló mẹ́ẹ̀fọ́ ṣe, òfò ló máa padà ṣe. Gbogbo nǹkan tá a kà yìí ò ní wọ̀ ẹ́ létí. Bàbá ni wọ́n ń parọ́ ni, àbí kò fẹ́ dáa fún ìyá àti bàbá ẹ̀? Ṣé ìwọ náà lè tẹ́sí fúnra ara ẹ ni? Dandan ni kò sọ̀rọ̀ ni. Tó bá tẹ́ lóhùn dẹ̀dákẹ́ náà, tó wàá máa kéyìn sókè bí yàwá bí aláyé bàjẹ́, wàá máa pariwo pé wọ́n ń parọ́ ni, wọ́n ba Kùránì jẹ́, wọ́n ba Ìsìlámù jẹ́ ní òde ká. Tí òkè tó ń pè Ìsìlámù lélẹ̀ àwọn òfẹ́, torí ẹ̀yin kan mọ̀ tọrọ pé kíní yìí bó ṣe rí gẹ́lẹ́ lélẹ̀, ẹ máa sọ pé wọ́n tó ń parọ́ ni, ẹ máa ní wọ́n bá Ìsìlámù jẹ́, nítorí pé ìwọ àwa aláwọ̀ òfẹ́, torí pé kíní yóò bá àṣà àti ìṣe tiwa mu la fi sọ pé kò dáa. Ìlú tó bá bá àṣà àti ìṣe ẹ̀ mu yóò dá lójú wọn. So ìwọ tó bá jẹ́ yóò dúdú, tó jẹ́ ọmọ dúdú, ọmọ káàárọ̀ òjíire, tó nífẹ̀ẹ́ sínú nǹkan báyìí, gba Afghanistan lọ, nítorí pé ìrònú tó gbé sórí kò ń ṣe ìrònú tiwa. Ìṣe tó fẹ́ máa wù yìí kò ń ṣe tiwa nílẹ̀ tiwa. O lè kú wà ní ìlú kan kó máa gbé àṣà aláṣà, ìwà oníwà, ìṣe oníṣe wá. Tó bá like bó ṣe ń ṣe ń bẹ̀, gbàlú wọn lọ, ó lọ darapọ̀ mọ́ wọn, kẹjọ máa ṣe bẹ́ẹ̀ lọ́hùn, káwa ẹlẹ́bọ máa ṣe tiwa ń bíbá. Àwọn ọmọ káàárọ̀ òjíire àti tutù jù ṣe ní àwọn ọkàn àwọn kan wà nù wa tẹ́ pé ìmàle ni wọn. Ẹ má wò wọn pọ́jọ́ ọmọ ìyá. Nǹkan tí Quran preach lánàá abẹ̀ sílò fún wọn o. Ẹ jẹ́ kí ọkàn tàwa náà kó lè ṣinṣin sáwọn mùsùlùmí. Ẹ jẹ́ kí ọkàn wa le koko sí wọn. Ẹ̀yin náà má nífẹ̀ẹ́ wọn, ẹ má kórìíra wọn. Ẹ̀yin náà ẹ máa ṣètò ojú ayé sí wọn. Ẹ má gbélé fún wọn mọ́. Tó bá ti rí pé ẹ̀sìn wo ló ṣe mùsùlùmí, má gbélé fún un, má bá ṣọ̀rẹ́, má bá ṣe ìwà táwọn ń wù jẹ́ ní àwọn tẹ́ ẹ̀ bá study ẹ̀ rádà, ẹ lè defeat mùsùlùmí o. Gbogbo ète láyé yìí, Allah náà sọ pé wàmọ́kàrú wàmọ́kàrà wà lọ́ọ̀ khairul makirin, ipe kò sí ète kan tó ẹ fẹ́ sọ pé ẹ ní tó tó tààlà ló fi sọ pé la hawla lana wala quwwata lana illa billah. Kò sí ète ọgbọ́n àrékérekè kan tẹ́fẹ́ ní tó tó tààlà. Tòótọ́ ni o, èmi ò tí ì rí ìran yẹn náà lágbàáyé tó ní ète tó ní tí Islam kó sínú. So wọ́n ti gbé Islam kalẹ̀ bí ìran, wọ́n ti fi represent tribe. Ṣe pé Yorùbá láṣà, Yíbo láṣà, Tápà láṣà, Kànúrí láṣà, Haúsá láṣà, ẹ wọ́n wá ti sọ Islam náà ní àṣà. So àwọn kan ti adopt ẹ̀ gẹ́gẹ́ bí ìran táwọn ti wá. Ìyẹn ní issue tẹ́ ní tẹ́yìn ò mọ̀, tí ìwọ máa rí mùsùlùmí kan tó máa wà bí ìdìgbòlugi tẹ́ pé ìwà Islam ló wù, tí ìwọ máa bàjá pé ṣèbí ọmọ káàárọ̀ òjíire ni ẹ́, ó ṣe ń wà báyìí. Ó ti adopt identity Islam, ó ti ríra bí mùsùlùmí, so ó ti ríra bí ìran kan, ìran mùsùlùmí, àwọn náà ti di ìran. So n tó sọ ń tápà pẹ̀lú ẹ̀. So n tí wọ́n ń ṣe làwa ń tú àṣírí ẹ̀ fún yín bíbáyìí. Ẹ̀yin náà ẹ máa gbé gbóná fún ẹ, má bàa wọn rẹ́rìn mọ́. Bá ti yẹn tó lo ìjáàbù lé dànù, má bàa sọ̀rọ̀. Èèyàn tó bá ti lè nìkan fún ẹ máa discriminate against wọn. Ẹ̀yin náà ẹ máa gbé gbóná fún wọn, nítorí pé kí ni àwọn ò ní gbé fún mùsùlùmí, ò ní gbé gbóná fún yín lójúkorojú. Islam ló kọ́ wọn bẹ́ẹ̀, Allah ló kọ́ wọn bẹ́ẹ̀. Wọ́n máa ṣojú ayé sí yín, wọ́n máa bí pé àwọn mùsùlùmí wọ́n dẹ̀ sọ pé wọ́n dá o, eléyìí tí mo dẹ̀ wá pàdé, ó dẹ̀ wá dá o, ó dẹ̀ wá jẹ́ tó irọ́ ni o, ó ń dẹ́ ni. Kí ló fẹ́ ṣẹ̀rí àwọn jẹ́ kó gba ṣẹ̀rí àkàn ìgbà ìlú wọn pé ọmọ àlè burúkú ni wọ́n. Ṣé àwọn tí wọ́n sọ pé ó da yìí, ó lè wò ṣùṣù kó rí pé ìwọ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní, àbí ìwọ tẹ́ pé Christian ni, kó rò pé kó bẹ́ẹ̀ ṣe, kó ní bẹ́ẹ̀ ṣe. Tó bá bẹ́ẹ̀ ṣe, kò ní choice. Kùránì náà ló tún kọ́ wọn, àdìsí ló kọ́ wọn pé wọ́n lè bá yín ṣe tí wọ́n bá ní alternative. Wọ́n bá yín ṣe, wọ́n máa believe pé wọ́n lóye àwọn nice, wọ́n ṣe má tura lẹ̀ pẹ̀lú wọn. O gbọ́dọ̀ ṣọ́ wọn. Ìkànnì ilé QTV, àṣírí làwa ń tún bíbá pọ́nbélé. Àwa ń ka Kùránì, à ń ka àdìsí ní ọ̀nà tó ṣe yẹ kó kà fún yín kí etí yín lè là. Àwọn ò kà fún yín lọ́nà bẹ́ẹ̀. Àwọn ń kà fún yín lọ́nà tó fi máa gbalẹ̀ yín, ọ̀nà tó fi máa kó yín lẹ́rú, ọ̀nà tó fi máa dóyàwó tiẹ̀, ọ̀nà tó fi máa dọ́mọ tiẹ̀, ọ̀nà tó fi máa balẹ̀ ayé ẹ̀ jẹ́, ọ̀nà tó fi máa tó ẹ jẹ, tó máa gbowó lọ́wọ́ ẹ̀. Òun ló ti fetí ẹ̀ pàǹpà bí etí àláàgbọ́ yẹn. Ìyẹn Muhammadu tí ìwọ sọ pé ó mú àánú wá.
Ìdùnnú wá, ayọ̀ wá, ìmọ́lẹ̀ wá, aṣọ wá, bàtà wá, ìdẹ̀ra wá, ìgbàlà wá. Òun ló ti gbọ́ pé ó gé ọwọ́ èèyàn dànù yẹn, kí ló wá fẹ́ ṣe sí báyìí? Kò gé ọwọ́ ọmọlàkejì dànù pé torí pé ó jí ọ̀rá ìmọ̀ kọ́ọ̀dù, ṣó lè ṣe? Ó lè ṣe é, torí pé ìwọ láàánú àwọn káàárọ̀ òjé la láàánú, ìran lárúbáwò láàánú, àìláàánú yẹn ló ń gbé bọ̀ wá sórílẹ̀-èdè tiwa. Gẹ́gẹ́ bí mùsùlùmí gidi tó nígbàgbọ́ nínú Allah àti Muhammadu, tó dẹ̀ fẹ́ wọ àlùjánnà, ó gbọ́dọ̀ lè ṣe àwọn wọ̀nyí tí mo kà á lẹ̀ nípa Muhammadu látòkè tí mo ti ń kà á bọ̀ yẹn. Òun ló lóore jù fún ẹ, ìbáṣe pé wọ́n bá mọ̀ ni. Ó yá, ẹ̀yẹ́ ká tó lọ sí òpó kẹta nínú òpó ìmàle tó jẹ́ ìkọ́mọ́sọ̀lá àti kíkírun. Gbogbo alamọ báwọn ìmàle ṣe máa ń forí dólẹ̀ gáfùrọ̀ sókè tí wọ́n sọ pé àwọn ń kí Allah, tó jẹ́ pé òkúta Kàábà ni wọ́n ń bọ, òun náà ń forí kanlẹ̀ fún. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ̀ wípé àwọn Kùrẹ́ṣì ti mọ Allah kí Muhammadu tó dé, tí wọ́n ti ń kígbe la ilaha illallah o kí Muhammadu tó dé? Ìwọ mọ̀ àbí àwọn àfọ̀ ò ní sọ fún ẹ? A máa sọ fún ẹ pé nọ́fìlà ló ń yàn kí Muhammadu tó dé. Muhammadu ló wá mú dé tó sọ dí rànran yàn. Muhammadu ló dé tó kó gbogbo ẹ̀ papọ̀. Muhammadu ló dé tó ṣe gbogbo ẹ̀ lẹ́yọ̀kan. Ṣé gbogbo kí lẹ́yọ̀kan? Kí ló kan Muhammadu kó máa ṣe gbogbo nǹkan tí àwọn tẹ̀yìn ń pè ní kèfèrí Saudi, kèfèrí Kùrẹ́ṣì tí wọ́n ń ṣe? Èwo làbọ̀n wá dé tí wọ́n jó ṣiṣẹ́ aláàkiri tó wá ń kó gbogbo ẹ̀ papọ̀? Ṣe bóyá kó erase everything kó wá gbé tiẹ̀ dé? Wọ́n sọ fún ẹ pé Muhammadu dé, ó pa ẹbọ rẹ́ nílùú Mọ́kà, ó wá gbé Ìsìláàmù ní. Irọ́ ni o. Nǹkan sọ pé ó parẹ́, irọ́ ni wọ́n sọ fẹ́yìn tó kọ́ fi gbalẹ̀ lọ́wọ́ tiyín ni. Muhammadu gangan ló dé tó tún bá wọn gbé lárugẹ. Muhammadu ló dé tó tún bí ti fáyẹ̀. Kódà Muhammadu ló wá dé tó promote ẹ̀ gangan ẹ̀ tó wá kọ sínú Quran tàbí Èrìkà, nítorí pé àwọn yẹn ò ní Quran nígbà yẹn. So Muhammadu ló wá dé tó wá bá wọn kó jọ, tó wá ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ wọ́n mọ̀ pé àwọn Sabians, ó gbọ́ dáadáa, àwọn ìran kan ló ń jẹ́ bẹ́ẹ̀ nílùú Kùrẹ́ṣì, nílùú Mọ́kà ń gbà yẹn. Àwọn Sabians, wọ́n ti ń kírun wákàtí 5 kí wọ́n tó bí Muhammadu. Ó mọ̀ ẹ̀kọ́ wọn máa parọ́ fún ẹ pé Ànábì Ibrahim kan òun ló ní mùsùlùmí àkọ́kọ́. Muhammadu ní mùsùlùmí àkọ́kọ́. Ànábì Ibrahim ò kírun. Bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni mọ̀mọ́ wọn Ànábì Ibrahim ṣe kírun? Ta ni làdáni ẹ̀ mọ́ṣáláṣí ó ti kírun dà? A máa parọ́ òfò pé Ànábì Ibrahim àti Ismail ló wá kọ́ Kàábà o. Irọ́ òfò, irọ́ ìyá ni o. Kàábà tó ti wà ń bẹ̀ kó tó bí baba ńlá baba baba generation àwọn Kùrẹ́ṣì, wọ́n ti wulẹ̀ ń tàwáàfù, tó ti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe Mọ́kà ń bẹ̀ ọ̀rẹ́dí kí Muhammadu tó dé. Muhammadu kan ló dé tó wá ṣe gbélé wọn ní Muhammadu dé, oko èrè 360 ló wà mẹ́tẹ́lẹ̀. Muhammadu kó gbẹ dànù, ó wá fòkúta lẹ̀. Kí ni Muhammadu fòkúta lẹ̀ síbẹ̀ yẹn sí tó bá kí ṣe òkúta yẹn lọ́n sìn? Ṣé gbogbo àwọn tó kó ìrìn yẹn síbẹ̀ tẹ́tẹ́lẹ̀ ṣe gidi yẹn ṣe bóun lọ́n sìn ni Muhammadu sọ pé wọn kó kúrò pé wọ́n ń ṣẹbọ? Ìgbà tó wá kó gbogbo ẹ̀ kúrò, kílé tí ò gbókúta kúrò tó òkúta ò ń ṣẹbọ? Irọ́ ni, òkúta ni àwọn mùsùlùmí ń sìn. Torí ẹ̀ ní tẹ́ bá wo àwọn mùsùlùmí yẹn, tẹ́ bá wo fídíò ájì yẹn, ẹ rí i pé wọ́n ń tẹ nǹkan kan bí ẹ̀jẹ̀ bí pupa báyìí sí òkúta yẹn táwọn èèyàn ń la. Ẹ̀jẹ̀ ní ẹ̀jẹ̀ àgbò àti gógóró ni. Àti kà lórí ìkànnì láìmọye ìgbà wọ́n ṣe ń ṣe wo nǹkan tó bí Muhammadu, kan tó bí Muhammadu sáyé. Ẹ lọ máa wo àwọn fídíò àti ṣe sẹ́yìn, wọ́n ti ṣe gbogbo nǹkan yìí. Ìyàtọ̀ ọbẹ̀ kan ni pé nígbà tí kí Muhammadu tó dé, ìhòhò náà máa ń tàwáàfù ní Káàbà yẹn. Àwọn ọkùnrin máa tàwáàfù ní ìhòhò láàárọ̀, àwọn obìnrin máa tàwáàfù ní ìhòhò lálẹ́. Muhammadu ló kàn dé tó ní kàn máa pa kájà ewé kan yé tàwáàfù ní ìhòhò mọ́. That's the only thing tí Muhammadu mú sí. Jọ kí lè tó stop wọn nípa ń tàwáàfù? Torí àwọn ẹlẹ́bọ ló ń ṣe. Ó normal gẹ́gẹ́ bí àwọn náà ṣe mọ̀ pé àṣà àwọn kan wà tó yẹ pé wọn kì í wọṣọ, tó yẹ pé wọ́n kàn máa bojú òbò wọn, tá bo àlàwẹ́ ìdí wọn nìkan. Kódà àwọn míì ò ní bo àlàwẹ́ ìdí wọn. Dọ̀tún la mẹ́wàá South Africa, wọ́n máa ń yìn ṣe àwọn ọdún yẹn tó yẹ pé àwọn obìnrin wọn ò ní wẹ̀wù, tẹ́ máa wú ọyàn wọn báyìí, àwọn ọmọge. Somewhere in Cameroon náà, wọ́n máa ń ṣe àṣà yẹn tó yẹ pé wọ́n ní àwọn obìnrin wọ́n máa rìn òwò, àwọn ọmọge, àwọn ọyàn wa máa róbò, wa máa rí oríṣiríṣi ìdí tó bá ń wẹ̀. Àṣà wọn ni. Kí ló tó fà á ni pé wọ́n ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó làjú ní tí yẹn wò pé, ah, ṣé èèyàn máa rìn òwò káàkiri ló máa bí di nǹkan tó wà òkè? Nítorí pé gbogbo àtà ń ṣe àwọn nǹkan yìí, population ò tí ì pọ̀ ojú kára mọ́. So gbogbo wa ń ṣe lọ́mọ ọ̀yà, àwọn àsábò ò tí ì sí, migration ò tí ì sí, pé àwọn èèyàn kan migrate láti ibì kan wá darapọ̀ mọ́ wa, wá corrupt wa, kò tí ì sí ńgbà yẹn. So ìjì àwọn abúlé kan wọ́n lè máa rìn òwò, oníkálukú ló mọra wọn, so kò sẹ́sẹ̀ ńbẹ̀, wọn ò rí bí tí ò dáa. Gbogbo tó dára yẹ pé òkè ká má ní òwò máa ti gbọ́. Muhammadu dẹ́ fìyẹn sí fáwọn Kùrẹ́ṣì. Ṣé Muhammadu ló kọ́ àwa Yorùbá bá ṣe ń wọṣọ ni? Àbóhùn ló kọ́ Chinese bó ṣe ń wọṣọ ni? Àbóhùn ló kọ́ Ethiopia bó ṣe ń wọṣọ ni? Dọ̀tún la mẹ́wàá, àwọn ọ̀ràn kan ṣì wà ní Plateau ní Nàìjíríà yẹn tẹ́ pé wọ́n ń wọṣọ. Abúlé náà wà, ìjọba ti sọ bá wọn sọ títí tí wọn ò gbọ́. Wọ́n wà ń bẹ́, wọn wọṣọ, wọn ń wéwù, wọn máa rìn òwò báyìí ni. So that's life. So Muhammadu ló wá dé tó sọ fáwọn ará Kùrẹ́ṣì pé ẹ má tàwa fún mọ́ ní òwò, ẹ máa pa kájà. Kò lè sí tó ń ṣe ní Kàábà tí wọ́n máa ṣe ní gbúdú Nàìjíríà táwọn oníṣẹ̀ṣe wọn máa ṣe. Kò sí tó ń ṣe ní Kàábà táwọn Christian kò máa ṣe ní Jerusalem wọn lọ. So òun là ń sọ pé kí ni, ǹjẹ́ ìwọ mọ̀ pé àwọn Sabians wọ́n ti ń kírun kí Muhammadu tó dé? Kọ́tẹ̀ tó bí Muhammadu, wọ́n ti ń pariwo la ilaha illallah ní Kùrẹ́ṣì kí ó lè di pé Muhammadu tó dé. Ǹjẹ́ ìwọ tún mọ̀ pé kí ni, àwọn Sabians tí à ń sọ pé wọ́n ń kírun yìí, oòrùn, òṣùpá àti ìràwọ̀ ni wọ́n ń sìn? Ó mọ̀? Mo fẹ́ bèèrè, kí ni logo Islam? Ààbò òṣùpá àti ìràwọ̀, òun ni logo Islam.
Kí nìyẹn ń ṣe nínú logo ẹ̀sìn tó yẹ pé Allah ló mú wá, ẹ̀sìn ọ̀run, ẹ̀sìn tó yẹ pé òun la máa ṣe wà lẹ́jọ́ náà? Báwo ni logo ẹ̀ ṣe máa jẹ́ òṣùpá tó yẹ pé òun ni àwọn kèfèrí Mọ́kà ń sìn, ìràwọ̀ tó yẹ pé òun ni àwọn kèfèrí Mọ́kà ń sìn, òkúta ajá àlàsíwárì tó yẹ pé òun ni àwọn kèfèrí Mọ́kà ń sìn kí wọ́n tó bí Mọ̀mọ́dù? Àwọn Kùrẹ́ṣì kèfèrí, wọ́n ti mọ Allah kí Mọ̀mọ́dù tó dé. Àwọn kèfèrí Mọ́kà, wọ́n ti ń sọ̀kò àṣetánì kí Mọ̀mọ́dù tó dé. Èyí ṣe tẹ́ pé nǹkan tó ń ṣe yẹn ni Mọ̀mọ́dù tó wá consolidate tí kò delete ẹ̀, tó máa ń sọ fún wọn pé n tí ìwọ ń ṣe ní ìran tiẹ̀ ò dá, wípé n tí àwọn Kùrẹ́ṣì ń ṣe ló dáa, pé Mọ̀mọ́dù lọ́rọ́ sí gbogbo àgbáyé. Wọn rán Mọ̀mọ́dù sí gbogbo àgbáyé o, ìran Kùrẹ́ṣì nìkan lọ́rọ́ Mọ̀mọ́dù sí o. Àti kàlórí ìkànnì láìmọye ìgbà. Wọ́n tó bá ṣẹ̀ darapọ̀ mọ́ lọ́ máa wọ àwọn fídíò sí wa o. Àwọn Sabians yẹn, wọ́n ti ń ṣàlùwàlà kí Mọ̀mọ́dù tó dé, wọ́n ti ń gba àwẹ̀ Ramadan kí Mọ̀mọ́dù tó dé. Ìsìláàmù kan ló ní Ramadan, àti kàlórí ìkànnì láìmọye ìgbà. Àdè ti mú ẹ̀rí wá ní àdìsí rẹpẹtẹ, àti mú ẹ̀rí wá ní Kùránì rẹpẹtẹ. Kùránì máa kígbe pé àwọn gẹ́gẹ́ bí wọ́n ṣe rán àwọn tó ṣíwájú bọ́n ṣe ń ṣe ìyẹn. Àwọn wo làwọn òṣìwájú? Àwọn kèfèrí Mọ́kà ni. Àwọn àfáà máa ń ṣe tàkì, máa parọ́ fún ẹ pé ànábì Ibrahim ló ṣíwájú, ànábì Isa ló ṣíwájú, ànábì Musa ló ṣíwájú. Irọ́ ni. Àwẹ̀ Ramadan tí wọ́n ń gbà, àwọn kèfèrí Mọ́kà lọ ní àwọn Júù, àwọn Sabians, bí wọ́n ti ń gbà 30 days náà dẹ̀ ló ń gbà. Ìjọ kan, Muhammadu lọ sílùú Mọ̀dínà, nítorí pé Mẹ̀dínà yẹn, àwọn Júù lọ́pọ̀ síbẹ̀. They are successful business people. Àwọn Júù máa ń ṣe business gan, wọ́n lé sí. Àwọn Lárúbáwá lọ yọ̀ lẹ, àwọn dàbí àwọn Haúsá tẹ pé tọ́ bá ti rí nǹkan tó fẹ́ jẹ báyìí, wọ́n ti wà ókè. Àwọn Júù máa ń ṣiṣẹ́. Tẹ́ bá notice káàkiri àgbáyé, ẹ lè rí àwọn Júù wọn kíkù ṣẹ. Wọ́n máa ń tẹpá mọ́ṣẹ́, wọ́n máa ń ṣe business, wọ́n máa wà successful nítorí pé they are goal driven. Àwọn Lárúbáwá tí wọn tó bá ti jẹ àyíṣ, tó ti jẹ tàmíà, tó ti jẹ nǹkan, wọ́n ti wà ókè tí wọ́n nìyẹn. Náà ìjọ kan, Muhammadu bá lọ sí Mọ̀dínà níbi táwọn Júù tẹ̀dó sí. Mẹ̀dínà tí màá jẹ́ Mẹ̀dínà gba ẹ̀, Muhammadu ló change orúkọ Mẹ̀dínà yẹn sí Mẹ̀dínà. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ Mẹ̀dínà tó ju ìlú lọ, àmọ́ Yẹ́tìrìbù ni Mẹ̀dínà ń jẹ́ tẹ́lẹ̀ láyé ìgbà yẹn. So Muhammadu wá lọ sí Yẹ́tìrìbù tó jẹ́ Mẹ̀dínà, ló bá rí pé àwọn èèyàn febi panú, àwọn ẹ̀jẹ̀ ẹ̀mú ni gbogbo ìṣọ́fọ̀ ṣẹ́yìn ni wọ́n ní rárá o, ìgbé baba ńlá kó baba àwọn o, Mósè o, bó ṣe ṣe lélẹ̀. So àyà torí pé gbà wọn sílẹ̀ lọ́wọ́ ọ̀tá àwọn láyé ìgbà yẹn, so àwọn fi eléyìí o ṣe ìrántí ẹ̀ o. Mo ṣe dáhùn pé, ah, ẹ̀yin kẹ̀, Mósè, ah, ṣáà bí yẹn mo mọ Mósè, aláàtì fi Mósè hàn mí, ah, àwa gan a ní access sí Mósè ju ẹ̀yin tẹ́ pé láwọn lẹ́yìn Mósè lọ. Bí mo ṣe gbẹ̀yìn kùlé sáré lọ sọ fáwọn èèyàn tiẹ̀ ni pé, ah, Allah ti gbé bá sì sọ̀kalẹ̀, a gbọ́dọ̀ máa gba Ramadan. Òun wá change orúkọ títí ẹ̀ kó ná Àṣúrà. Àṣúrà làwọn ń pè. Muhammadu wá convert orúkọ Àṣúrà yẹn, wá dá padà sí Ramadan. Bí Ramadan ṣe dédé lé. Àti pé ìjẹ́ wù wọ́n mọ̀ pé omi Zemzem tí wọ́n purọ́ tọ̀ ẹ́ pé Ismail kan wáyé nígbà yẹn, ìyá ẹ̀ Ajára, ó wọ omi káàkiri, ìyá ẹ̀ wá rí omi níbi tí ìyá ẹ̀ ti wà stranded sí desert. Ó wá gbé ọmọ Ismail kalẹ̀, ọmọ Ismail wá ń ké wẹ́n wẹ́n wẹ́n, wá ń fẹ́ yẹn ẹsẹ̀ wálẹ̀. Bó ṣe fẹ́ yẹn ẹsẹ̀ wá kànga nìyẹn. Bí omi Zemzem ṣe bó ṣe ti bẹ̀ jáde nírọ́ ni o. Ṣe Ismail kọ̀kọ̀kọ̀ bàbá bàbá Muhammadu lórúkọ yẹn jẹ́ Abdulmutalib, òun ló gbẹ́ Zemzem, òun ló sòtò lálàá o. Nítorí pé àwọn èèyàn máa lọ ń tàwáàfù ní Mọ́kà, gẹ́gẹ́ mo yẹ sọ, wọ́n máa ń lọ sí Káàbà yẹn lọ tàwáàfù. Tàwáàfù ní yípo kọ́ máa yípo òkúta yẹn, wọ́n ti ń ṣe. So kò dẹ̀ sómi, desert ni. Àwọn èèyàn máa ń gbómi dání láti ibi tó ti ń bọ̀, bí kán fẹ́ dé kọ́ ti mú mi tán, iṣu ṣáà máa ń wà. Ìyẹn wá sùn bá lálàgbé, ah, go and dig Zemzem. Bí ẹ ṣe gbé ọkọ́ àtàdá ni ẹ bó ṣe lọ bẹ̀rẹ̀ sí lọ gbẹ́lẹ̀ nìyẹn o. Bó ṣe gbẹ́lẹ̀, bó ṣe kan omi nìyẹn o. Omi yẹn lójú àlá wọn sọ pé kí àwọn ará tó lọ ń tàwáàfù ní Káàbà yẹn o, kọ́ lè máa rómi mu, kí business Káàbà yẹn lè máa lọ. Nítorí pé kí ni, bàbá bàbá Muhammadu ní abọ́ rẹ̀ Káàbà yẹn, òun ló mú kọ́kọ́rọ́ bẹ̀yẹn dání, òun ló máa ń síbẹ̀. Pé pé gàjígàjí ọkọ̀ òkú, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ń ṣe, òun ló ń tì. Bàbá bàbá Muhammadu yìí, rán Muhammadu ló ń ti Kàábà yẹn, àwọn ló ń síbẹ̀. Nítorí pé kí ni, òòṣà tiwọn ló tóbi jù, àwọn ni wọ́n ń bọ òkúta, àwọn ni wọ́n mọ̀ nípa àlá ìdílé wọn ni. So bàbá bàbá Muhammadu, nígbà tó wá gbẹ́ kànga ẹ̀ lẹ́yìn tó rí ìmísí pé kóun lọ gbẹ́, tó wá gbẹ́ tán tí omi wá yọ, Allahu Akbar ló pariwo, Allahu Akbar ló kígbe jọ. Allahu ni Muhammadu wá ń pariwo fún wa tán ní káà máa bá wọn pariwo pé wọn akbar Allah tí àwọn Allahu Akbar táwọn kèfèrí Mọ́kà, àwọn tẹ̀ pé ń kèfèrí, Allahu Akbar yẹn lọ́wọ́ ń tẹ̀ mọ́ wọn létí pé kí wọ́n máa bá wọn pè definitely, kí wọ́n fi ẹbọ ṣíṣe ìran tiẹ̀ lẹ̀, kí wọ́n máa bá wọn wòye ṣíṣe ẹbọ tiwọn. Ó sì jẹ́ lélẹ́yìí. So same same tí wọ́n ń parọ́ fún ẹ pé èèyàn kan ló fẹsẹ̀ wálẹ̀ tó gbẹ́ kànga, irọ́ ni. Òun ni mo ti ṣàlàyé fún yín pọ́nbélé yìí bí ọ̀rọ̀ omi same same ṣe jẹ́ nìyẹn. Náà wá béèrè lọ́wọ́ ara ẹ̀ pẹ̀lú gbogbo ìta kàálẹ̀ kan tí ń ṣe kan tó bí Muhammadu yìí, kí ni Muhammadu wa mú wa gangan tára ó fi pọ̀ tó yìí tí wọ́n kì í fi ń kígbe pé Muhammadu ló mú Islam wá? Gbogbo nǹkan tí Muhammadu mú wá tí wọ́n ń pè ní Islam, gbogbo ẹ̀ ló ti wà in existence kí wọ́n tó bí Muhammadu o. Ẹ̀yin dẹ̀ lẹ sọ fún wa pé Muhammadu ló dé tó wá paná adẹ́bọrẹ́ ní Mọ́kà, tó wá paná ẹbọrẹ́ ní gbogbo àgbáyé, tẹ fi ń fi ọ̀rọ̀ ẹbọ tá à ń ṣe nílẹ̀ Káàrọ̀ Òjíire, tẹ fi ń bú wa wípé kí ni àwa ẹlẹ́bọ inú lọ́la fẹ́ wọ̀. Ṣé gbogbo èèyàn kọ́ ló máa wọnú báyìí? Ẹbọ wo gan ni Muhammadu wá parẹ́ nígbà tó jẹ́ wípé ó wá gbé ẹbọ ìlú Mọ́kà lárugẹ ni? Wọn náà lọ bèèrè lọ́wọ́ àáfàá tẹ yẹn tó ń purọ́ tó yẹn jẹ tó ń gbowó lọ́wọ́ tẹ wípé kí ni, kó sọ nǹkan ẹyọ kan ṣoṣo tí Muhammadu mú wá tó jẹ́ nǹkan dáadáa tí a ní tẹ́tẹ̀lẹ̀.
Tó jẹ́ pé nílẹ̀ káàárọ̀ òjìrè báyìí pé ah, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí Muhammadu mú wá yìí o, àbá máa fi ẹnu kó yẹ̀pẹ̀ jẹ báyìí ni. Kódà àbá máa fìdí wọ́ ni. Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ Muhammadu tó yẹ pé àmọ́ bọ́ ṣe ń sùn tẹ́tẹ́lẹ̀, tó yẹ pé Muhammadu ló ṣẹ̀kọ́ wa pé tí a fẹ́ sùn yẹn máa díjú ni. Wọ́n bèèrè lọ́wọ́ àfáà yẹn pé fún ẹ ní nǹkan yẹn kan tí Muhammadu mú wá. Ìkẹta lórí òpó ẹ̀sìn ìmàle tá ń káàbọ̀, zakati. Eléyìí ni owó dandan, owó tipátìkúùkù, owó tipátìkúùkù, owó ẹ̀mí ẹ̀ tó wọn máa sọ fún àwọn ìmàle tó bá ti gba ṣẹ̀ríà, tó ti gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́ tán ẹ o, owó pé wọn ò pa ẹ́. Nítorí pé tó bá gba ṣẹ̀ríà tán, wọ́n máa sọ fún ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe ìmàle kẹ́ kó nílùú fáwọn. Tẹ́ ẹ bá dáhùn, wọn wá bá ẹ pé tó bá ti mọ̀ pé òní kò lu, wàá máa sanwó ẹ̀mí o. Tó bá sọ pé òsanwó, wọn pa ẹ ni. So tó bá ti wò pé bí wọ́n capture ẹ̀, ó dẹ̀ pọ́ kógun wọ̀lú yín náà fi jà yín, tó ti pa àwọn tó fẹ́ pa ẹ̀yin yòókù, tẹ́ bá bẹ̀bẹ̀ tẹ́ ní ẹ̀jà mọ́, òun sọ fún ẹ pé ṣé wàá máa sanwó ẹ̀mí tó ń pè ní jíṣíà ìyẹn lọ yín mọ́ zàká o. Tó bá ti gbà sí wọn ní pé wàá máa san owó yẹn ló máa san fún wọn tó fi máa jáde láyé wọn dìrùn ẹ̀ máa san lọ ni. Nítorí pé kí ni? Wọn ò fẹ́ nílùú, ò dẹ̀ fẹ́ bá wọn ṣẹ̀sìn wọn tó ti yẹ, ò fẹ́ bá wọn ṣẹ̀sìn wọn, àmọ́ wà nílùú. Kí ló fi wà nílùú sí? Ìwọ Christian, wàá máa sanwó ẹ̀mí yẹn. Ìwọ oníṣẹ̀ṣe, wàá máa sanwó ẹ̀mí yẹn. Ìwọ tó ṣe kọ̀kọ̀, wàá máa sanwó ẹ̀mí yẹn pé wọn kò wà nílùú bọ́ wọn ní jẹ́ kẹ́ẹ̀pọ̀. Ẹ má gbàgbé, wọn máa mọ̀ mọ̀ pa yín, wọn máa reduce yín to the barest minimum. Torí ẹ̀ ni pé ẹ kò sí tẹ́ máa lọ. Tó bá jẹ́ ìlú mùsùlùmí, àwọn mùsùlùmí kọ́ ló ní ibẹ̀ tẹ́tẹ́lẹ̀ o, àwọn kan ló ní ibẹ̀ tẹ́tẹ́lẹ̀, bọ́ lè jẹ́ Christian àbáwọn àbí wọn tẹ̀ nígbàgbọ́ nìkan kan rárá. Ẹ̀ kàn ní pé mùsùlùmí wọn padà wá pọ̀ jù ni. Tó bá ti dé, wọn máa pa yín, wọn á reduce yín, wọn á jẹ́ kẹ́kẹ́rẹ́, so kọ́ lè máa rí yín control. So àwọn ò ní fẹ́ kí gbogbo àgbáyé máa sọ pé ẹ̀yin tẹ́ pé ilẹ̀ tí ò ṣe lẹ́yìn ẹ̀ ti pa gbogbo àwọn èèyàn tó wà mẹ́wàá ní ara o, wípé Islam ló ń gbòòrò, Islam ló ń tàn o, Islam ló ń ṣe gbá o, Islam ló ń ṣàwo o. Àwọn ló máa wà ní power, wọ́n máa ń fi ilẹ̀ kékeré nílùú kẹ́kọ̀ọ́ máa ró màbàdà ẹ̀ ní power kankan. Tẹ́ bá rìn láàrin títì, àwọn máa bully yín. Tẹ́ pàdé níbi iṣẹ́, wọ́n bully yín. Kò ṣàìsí tẹ́ ti pàdé wọn tó bá ti pọ̀ jù lọ tó jẹ́ mùsùlùmí, ìṣòro ni. So zakati owó ẹ̀mí ni, kò sí má jẹ́ káwọn àfa àkúrọ́tọ̀ yẹn jẹ́ pé ìtọrẹ àánú, ìtọrẹ àánú kọ́ o, owó ẹ̀mí wípé wọn ò pa ẹ́. Ìkẹrin nínú òpó ìmàle, sọmú Ramadan. Gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn Júù ló ti ń gba àṣúrà. Muhammadu wa lọ jí lọ́dọ̀ wọn tó pè ní Ramadan pé tóun wá jọmọ́ òpó Ìsìlámù òun ní. Ìkarùn-ún, gẹ́gẹ́ bí ìmàle tọkàntọkàn, ó gbọ́dọ̀ wà lọ́kàn yẹn pé òkúta ajá àlàsọ́wà tó wà ní Káàbà yẹn kó gbọ́dọ̀ lọ sẹ́nu dé pé kó lọ là. Ǹjẹ́ ṣé ìwọ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ tó bá padà lá òkúta yẹn o? Ó padà kú sórí òkúta líla ni. Ìsídà kó dé láti Mọ́kà níbi tó lọ lá òkúta yẹn, kó padà ní health complication, kó padà kú dànù. Ibi ikọ́ ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀, àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí wúkọ́. Tó bá ya, ikọ́ yẹn ò ní délé, máa bẹ̀rẹ̀ sí di kọ́ọ̀fin. Tó bá yá, bẹ̀rẹ̀ sí di ikọ́ tó máa pẹ̀jẹ̀. Tó bá lẹ́yìn ọ̀kan tó lọ Mọ́kà tí ò tí kù, kò lá òkúta ní òbí lọ́wọ́ ẹ̀ o. Torí àwọn kan gbọ́n, wọn máa dó sọ̀rọ̀ kan máa láwọn náwó, àwọn náwó sókúta yẹn látòkèrè, àwọn afẹsẹ́nu, àwọn wá ń fi àwọn fi taste òkúta yẹn lẹ́nu kó dàbí iyọ̀. Tó ilé tó bá yẹ tó lọ Mọ́kà tó dé tí ò kú, ẹ ò béèrè lọ́wọ́ ẹ̀, kò lá òkúta yẹn. Kò síwọ̀ tó máa lọ Mọ́kà tó máa lọ́kúta tó ní kú. Ọ̀pọ̀lọpọ̀ gan máa kú sọ́hun ni. Tó bá wá kú sọ́hun, ṣó mọ nǹkan tó máa ń fi ẹran ara àwọn tó bá kú sọ́hun ṣe? Wọn lọ gbẹ́lẹ̀ ibì kan, shallow grave, á bo gbogbo yín mọ́lẹ̀. Kò sí gender ń bẹ́ o, gender disparity, ọkùnrin ilé, obìnrin ilé, ara wọn máa ń fún wọn mass burial, wọn máa ń sin papọ̀. Tó bá ti wá sin papọ̀ tán, lẹ́yìn ọ̀sẹ̀ 2, wọn lọ wú ẹran ara yẹn, ẹ ti ferment dáadáa, wọn lọ fi ń ṣe màánú, wọn fi gbàlùbọ́sà, wọn fi gbin ọ̀gẹ̀dẹ̀ ní desert Mọ́kà. Ó ṣáà ti gbọ́ pé wọ́n ti ń gbin nǹkan bẹ́ẹ̀ sí ẹ wo nítorí wọn fẹ́ràn ara ẹ ṣe nìyẹn. Lẹ́yìn eléyìí, àwọn egungun ẹ, wọn wá lọ ṣe kíni? Wọn lọ fi ṣe àwo. Wọn á kó àwo yẹn padà sí Áfíríkà, wọn máa tà fún wọn. Ìwọ àti ìdílé ẹ ẹ ní mọ̀, ẹ wá lọ ra àwo lọ́jà, ẹ sọ pé àwo Sáúdì. Egungun orí bàbá tiẹ̀, egungun orí ìyá ẹ, agbárí ojúkù ìyá ẹ ló fi mu àkàmù, ló fi ń fa ìtàn ògúnfẹ́ ya. Egungun tó fi ibi egungun òbò ìyá ẹ tó fi ṣe wọn ló ń jẹ yẹn. Tó gẹ́gẹ́ bí ìmàle, o gbọ́dọ̀ nígbàgbọ́ pé nínú òpó karùn-ún tó jókòó ẹ̀sìn ìmàle, o gbọ́dọ̀ nígbàgbọ́ pé wọn lọ láòkúta Kàábà yẹn kò lálálálá kókó sórí òkúta lílá. Ìkẹfà tó jẹ́ òpó Islam, tó jẹ́ òpó ìmàle, jihad. O gbọ́ mi dáadáa, jihad. O mọ̀ nǹkan tó ń pè ní jihad? Tí mo nǹkan tó jẹ́? Eléyìí ni àwọn Boko Haram, ISWAP, Àkọ́yédà, Shabaab tí wọ́n ń ṣe. Kí ló máa ń ṣe tó mọ̀? Kọ́ta láìkí tó lóhùn, ẹ̀jẹ̀, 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 wọ́n ń pààyàn ni. Ẹ̀jẹ̀ gbọ́dọ̀ máa ṣàn torí pé kí ni ẹ wò, fífi ẹ̀jẹ̀ ṣòfò sójú ọ̀nà àlá, fífi ẹ̀jẹ̀ wẹ́ ti ilẹ̀ láti mú inú àlá dùn, nítorí pé kí ni, gbogbo nǹkan bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ ni àlá máa ń nífẹ̀ẹ́ sí. Ìdí nìyẹn tí àwọn mùsùlùmí tó fi máa ń kígbe ṣẹ̀ríà ní gbogbo ibi tó bá ti dé, nítorí pé kí ni, wọ́n mọ̀ pé àwọn gbọ́dọ̀ máa tètè fi ẹ̀jẹ̀ àpìsì àlá kí àjálù burúkú bàbà àjálù àwọn, kó má jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn ni àlá máa bẹ̀rẹ̀ sí máa mu. Tí onígbèsùmọ̀mí kan tó bá de àdó olóró mọ́ra, tó fẹ́ lọ bàbì kan jẹ́, tó fẹ́ ṣe ìgbésùmọ̀mí, á kọ́kọ́ pariwo pé kí ni, a Allahu Akbar, orúkọ Allah òun ló máa pè sí. Kí ló rò pé ó fẹ́ léyìí? Torí pé ẹ̀jẹ̀ ni Allah mu ni. Wọ́n máa ń sọ fún ẹ pé ẹni tí ó bá kígbe la ilaha illallah kó tó kú, àbí tó kígbe Allahu Akbar kó tó kú, àlùjánnà ní straight. Irọ́ ni. Wọn ò fẹ́ sọ fún ẹ gangan ihun tí orúkọ Allah yẹn dúró fún ni. Ẹ̀jẹ̀ ló ń mu. So bó ti ṣe sọ yẹn, bá ti forí ẹ̀jẹ̀, o ti direct sọ́dọ̀ Allah. Allah ni. Ṣé wọ́n pé àwọn ẹ̀mí ajogun yẹn wọ́n póríṣiríṣi? Ṣé Tẹ́tì dẹ̀ lóníkálukú wọn ní. So ìwọ tó bá fẹ́ fún Ògún ní nǹkan jẹ, wàá lọ dé Ògún. Èṣù ní wàá bògùn jà sí o. Tó bá fẹ́ fẹ́ ṣù ní nǹkan, wàá lọ sídìí Èṣù, ò ní lọ sídìí Ògún o. Ó wá lè dé ìdí Èṣù kọ́ máa sọ fún ẹ pé o gbọ́dọ̀ tó bọ̀gùn, nǹkan ọ̀tọ̀ ló ṣẹ̀ máa lọ mú fi bọ̀gùn o. Ògún àti Èṣù ò ní pín nǹkan jẹ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní tó bá ti fẹ́ pa sójú ọ̀nà àlá, bí o fẹ́ dúnbó èèyàn ní, orúkọ àlá ló máa ké sí. Tó bá fẹ́ dúnbó ẹran, orúkọ àlá náà ni. Kò sí ohun tó bá fẹ́ dúnbú dúnbú bí ẹ̀jẹ̀ bí ẹ̀jẹ̀ tó ti ń dárúkọ àlá sí ẹ, ẹ̀mí àìrí tó jájogun ọkọ̀ nígbà àlá àjà sí, torí pé àlá ló ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́ ẹ̀. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, Ìsìláàmù ni wọ́n fẹ́ fi gbalẹ̀ wa. Ẹ jẹ́ ká fura. Òun ló ti fi etí ẹ pàǹpà bí etí àlá yẹn tó ti fi gbọ́ gbogbo ohun tí mo sọ látàárọ̀. Ìwọ náà tẹ̀sí, mú gbogbo verses yẹn kó máa tẹ̀sí fúnra rẹ̀, kí wọ́n náà máa kà pẹ̀lú àwọn ìdílé ẹ̀. Tó bá dẹ̀ wùn ẹ́, kó kàn wá sórí ìkànnì yìí, kó wá káṣe kúrúsì, kó jáde. Wọn bá ta wí lẹ́ni, Ọlọ́run ní ṣe láwìí mọ́ fún wa. Àwa la máa wí, ẹ̀yin lẹ máa gbọ́. Àwa la máa sọ, ẹ̀yin lẹ máa gbọ́. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika.